Ó wá jẹ́ wọn mọ́ ẹni bá pé kò ní rí bẹ́ẹ̀ afọlójú akólápá kò sẹ́nu tírélà àwọn kùtù ẹ̀.
Wọ́n ti sack mi níbi iṣẹ́.
Wọ́n dá ẹbí òfin, kí ló ṣe?
Wọ́n tí mo gbọ́kànlé náà ni nílé ìtúnṣẹlẹ̀ lẹ́yìn.
Ṣá mọ̀ pé mo wà single now, ọ̀rẹ́ mi.
You like him?
Of course.
Aago mi, oúnjẹ ló máa gbé adìyẹ ẹgbẹ́.
Ṣé kéèyàn gbìyànjú nǹkan ó mà máa ń dáa.
My basket is big enough to take all my eggs.
Tí wọ́n bí wọ́n ní ẹ̀mọ́ mi ni, tí wọ́n ní kó wá pa mí láyé ni. Tó ń bọ̀ látọ̀run, ó wá pé bọ̀bọ́ yìí ó gbọ́dọ̀ kú sí mi lọ́wọ́.
Èmi ò wò kó pọ̀ tó yìí. Orin títí ọ̀rá àwọn táì tó dàbí àdá aláàmù gbangba báyìí kọ́ ọ lọ rà kọ́ ra bọ́sùkọ̀rọ̀ aṣọ kọ́ ọ wá gbé lórí kọ́ lọ tàbí ṣé tó bá wúlò ìtọ́ ọ̀wọ̀ yìí lọ sí òun ní tàbí rẹ̀.
Ilẹ̀ yín tẹ rà lọ́wọ́ wá ń gbà yẹn ẹ̀ àti rí báyà fún.
Ibi kí ló ta?
Láìpẹ́ kì ẹnìkan gbọ́dọ̀ fáwọ́ ẹ̀ sílẹ̀ yìí.
Love is no longer blind o. Láyé àtijọ́ nìyẹn o.
Má dẹ̀ lọ ní lọ́kàn pé mo yẹ ẹ lówó yẹn o, mo fún ẹ ní o.
Are you for real?
Yes.
Ọmọ tí ò sí fẹ́ lórí kọ́ mo lè gbà.
Wọ́n tọ̀rọ̀ mi àpò tó fẹ́ fẹ́ mi lẹ́nu tó fi ń fẹ́ ná sábà pọ̀ gọ̀ ni. Ó ṣiṣẹ́ fún dídí ọgbọ̀njọ́, ọwọ́ àlọ́ kó fún báǹkì onírun. Ṣé pé báǹkì onírun ni Rónkẹ́ ni?
Ìlérí tá a bá ti mọ̀ pa fẹ́ ṣe, a gbọ́dọ̀ tètè mú ìlérí yẹn ṣẹ ni.
Wàhálà ìjọ tó bá tún gbowó lọ́wọ́ Rafiu, bàbá ẹ̀ láyé jẹ́.
Ok, èmi jẹ́ arówó máa gbà, àbí mo rí mo jẹ́ arówó máa nà.
Ẹ ṣọ́ ara yín o, èmi á ṣọ́ yín púpọ̀.
Orange Queen, US,
What kind of a heartless generation is this? Àwọn ọmọ tí àwọn òbí rán lọ sí school kí wọ́n lọ kàwé, wọ́n dé inú ọgbà school, wọ́n lọ ń pààyàn.
Kò ń ṣẹ̀rù ọmọdé tóyìnbó gan bá rù ọrùn á wọ̀.
Fọláhàn, ọjọ́kíjọ́ tèmi àti ẹ bá fojú kanra, that will be your last day on earth.
You feel wrong, but you no fit hide. How dare you dare me?
I can now see that you're ready for war. So am I. So we are.
Òkùnkùn mi sílẹ̀. I don't want to lose you. I don't want to lose you.
Ṣe rí ọmọ yìí, ìdílé onígbàgbọ́ ló ti jáde, onígbàgbọ́ dẹ̀ lòun náà, so kò sí bẹ́ẹ̀ ṣe lè bá onígbàgbọ́ nídìí ìwà bàjẹ́.
Ó lè tọ́ dáadáa.
Sọmọ lélẹ́yìí, òpin ọmọ kọ́ lélẹ́yìí báyìí, èèyàn máa fi lélẹ́yìí tọrọ fún pé kọ́lọ̀ jẹ́ àbímọ ò sọmọ rèé.
Níwọ ọmọ tí mò ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ láti kékeré tó fi dàgbà.
Ó wù mí láti jẹ́ ọmọ gidi, kò wù mí láti máa banú yín jẹ́, ṣùgbọ́n ó dàbí pé ọ̀tọ̀ ni nǹkan tẹ́lẹ̀dá mi.
Lálẹ́ odò ìlúmọ́lókè tilẹ̀ kó gbàyè o. Èèyàn mi ò jáyé ojú oríṣà lálẹ́ odò. Nínà ọmọ lọ́rọ̀ ìlúmọ́lókè tilẹ̀ kó gbàyè o.
MSP on the mix, baby.
Omi tura, omi tura, ṣe bómi kò gbọdọ̀ tán lẹ́yìn ẹja. Ká má fura, ká má fura, ó lè lọ bí pánsá àti ajá. Ṣèbámọ̀ ènìyàn wọ́n sáré asán o. Àmọ́ ayé kò ṣídìí, ayé kò gbé bọ́dí. Àní kí lẹ fẹ́ ìyá wa o. Ìlúmọ́ lókè tilẹ̀ kó gbàyè. Ṣé kú pani, ṣé òbí ni yóò? Jáyé ojú oríṣà. Ṣáìtà hálẹ́yà ọmọ lọ́rọ̀. Ìlúmọ́ lókè tilẹ̀ kó gbàyè. Ìlúmọ́ lókè gángan. Ìwúre àdìrú ti sẹ́mi, agbèbá rí ohun owó àdìtítọ́ o.
Lágbára Ọlọ́run, mo gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ ṣe ń múnú mi dùn, máa múnú ẹ̀yin náà.
Àmín.
Mi ò ní fi yín ṣàwátì.
Àmín.
Ẹ ní sọnù mọ́ mi.
Àmín.
Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní dáàrin wa rú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín, mọ́mí.
Ẹ wò bí mo ṣe ń oúnjẹ tẹ́ ń jẹ yìí.
Ṣé ló dàbí pé kẹ́ wà nílé mi báyìí kẹ́ máa dín ta sí mi náà lẹ́nu?
Ó dé, ó ti dé pẹ̀lú wòtòwòtò ẹnìyẹn. Ìwọ tó yẹ pé room and parlour ló ń gbé, o fẹ́ gbé mọ́mì lọ sọ́dọ̀ ẹ̀. Èmi tó yẹ pé mo nílé ńlá mi ì tí gbé. Stop ẹ o, stop ẹ o.
Ṣé mi ò ní kitchen?
No, oní tọ́ílẹ̀tì ni.
Ṣé tí room and parlour lójú yìí? Ah, ah, eléyìí, àwọn boyfriend á máa disrespect mọ́ mi. Wo máa ń ná ọmọ ẹlòmíì.
Ẹ wo, ó wù ẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọmọbìnrin ni wọ́n, mi ò lè wá gbé lọ́dọ̀ ẹ̀.
Ẹ sọ fún ọ, ẹ sọ fún ọ.
Ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jọkùnrin, kò sí ohun tí mi ò lè ṣe, mo lè fẹ́ lánàá ilé wọn torí pé ọmọkùnrin ni wọ́n. Ṣùgbọ́n àwọn obìnrin.
Ó mọ̀ yẹn ni kò wá lọ́kùnrin. Wo jẹ́ ẹ̀pẹ́, a máa ṣe roster ni, a máa pín tí mọ́mí ṣe máa wá dúró sí ọ̀dọ̀ gbogbo wa.
Ẹ tábà tiẹ̀ wá ṣe roster, ọ̀dọ̀ mi ni màmí máa kọ́kọ́ gbé. Yes.
Why?
Yes, because màmí àti ìyàwó mi wọ́n ti understand ara wọn.
Ṣáà ṣe pàṣẹ.
Àṣà ẹ̀ wò.
Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì, ẹ bá bábúrò yìí sọ̀rọ̀ kóun náà fẹ́ yàwó, kó fẹ́ yàwó lásìkò tó yẹ kó fẹ́ yàwó. Àbí ṣé ẹ fẹ́ kí n rọ́mọ ọmọ mi ni? Ẹ bá sọ̀rọ̀ kó fẹ́ yàwó lásìkò. Ah ah, ìgbà ọmọ fẹ́ rọ́mọ tiẹ̀, tọ́mọ ẹ fẹ́ mọ̀ pé grandma rè, ọmọ tiẹ̀ ti mọ̀ mí. Ah ah, mo ti rọ́mọ ọmọ mi látọ̀dọ̀ tiẹ̀. Ìgbà mo fẹ́ rọ́mọ ọmọ mi látọ̀dọ̀ tiẹ̀ o. Àsìkò ń lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, ẹ bá sọ̀rọ̀.
Màámi, ẹ wo, ẹ fi sílẹ̀. Wọ́n fẹ́ farawé wa ni.
O gbẹ́nu ṣe sàn. Ta ló sọ̀rọ̀ tó ń fẹnu sí? Kí n tiẹ̀ pé lọ́wọ́ tá à ń sọ yìí.
Ah ah, ó dẹ̀ ní kí ni tiẹ̀?
Ó ṣe máa dákẹ́. No, ó ṣe máa dákẹ́. Ṣé mi ò bẹ́ẹ̀ sọ? Mo ti no, màmí ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Times without number ni mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ, mo ti sọ sọ sọ, ò gbọ́.
Ẹ̀yin tẹ́ bá sọ̀ ṣe máa ń gbọ́ yín lẹ́nu ni.
Ẹ ṣe bí family issue ni, family matter la jọ ń sọ. Ṣé kò sínú family wa ni?
Àìtáyà o.
Ah, tó bá disrespect mi, ẹ bá wí náà. Mọ́mí ó disrespect mi, kí ló tó ń fẹnu sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tẹ́ ń sọ, sọ̀rọ̀ ẹ̀ là ń sọ ni.
Kò gbú ẹ lẹ́nu.
Ó ń gbómi lẹ́nu náà.
Ah, ó dẹ̀ má bínú.
Mọ́mí kò tiẹ̀ ń sọ̀rọ̀ pé kó má bínú. Ṣé mi gbé okay, you are handsome, òun ṣiṣẹ́, kí ló ń dúró dè?
Mi mọ̀.
Kí ló ń dúró dè?
Fẹ́yàwó lásìkò. Fẹ́ràn mi. Anyway, èyí tẹ̀mí fẹ́ nìyẹn, ẹ mú yàwó wálé.
Màámi, ẹ̀yin ẹ ti ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ṣé mi àjọ discuss ni? Mo wá sọ́dọ̀ ẹ, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ as elder brother to younger brother. Ṣé kí a kó marry, settle down, kí ló ń ṣe káàkiri? Ó dà, look at you, you are handsome, oníṣẹ́ tó dá lọ́wọ́, so kí ló ń da ẹ dúró, kí ló ń dúró dè?
Wọ́n tún wá lówó lọ́wọ́. Ah!
Ah!
Kò sí problem. Mi mọ̀ pé Mọ̀ pé matter mi la fẹ́ wá table ní family meeting.
Promise mi. Ó dàdẹ̀ tí tébù ẹ̀ nìyẹn, promise gbogbo wa pé ìyàwó ò ní pẹ́ wọlé.
Yes.
Nísìnyí náà ni. Okay, very soon, Ọlọ́run máa ṣe.
Amen. Amen.
Lálẹ́ odò. Ìlú bọ́ lókè tilẹ̀ kó gbà yé o.
Listen.
You know, àti tó bí 2 years or so tí màá ti ń date. Mo ti mọ ọgbà àwọn do's and don'ts wọn. Mo ti mọ nǹkan tí mo like. Èmi náà ti mọ nǹkan tó like. Mo ti mọ nǹkan tí mi ò like. Èmi náà dẹ̀ ti mọ nǹkan tí ò like. Ṣé o feel pé ká take relationship yìí lọ sí next level?
Fẹ́ràn mi. Kò ṣe pé kò wùn mí náà. Bó ṣe rí ló ń bà mí. Tó bá rí nǹkan tó ń wá tó ń sìn, ó lè lọ change. A máa wá di pé àwọn nǹkan tí mò ń ṣe tó ń da tẹ́lẹ̀tẹ́lẹ̀ lójú ẹ̀ á di pé kò dá mọ́. So I'm scared.
Ṣòro nǹkan tó sọ yìí, ó dẹ̀ dùn mí ṣe. Yeah, because mo ń try láti sọ fún mi pé nǹkan ni mo fẹ́ lọ́wọ́ ẹ̀. Tí bá fẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀, ṣe tí ìyẹn pé mo lè ti gbà láti jọjọ́ ẹ̀ kí n ti lọ now. But for 2 years, o ò tí wà sure pé èmi I'm the right person for you. Why tó ṣe ń sọ̀rọ̀ báyìí now, babe? I love you. I love you so much.
You know I love you too. I love you so much. But
Come on now.
Okay. Ṣé face front there? Tá bá ti délé, I'm gonna sort it out.
Yeah, face front.
Yes, now. We'll drive now.
Okay.
Yeah, concentrate. Tá bá ti délé, don't worry. We'll talk about it. You know that land. Ìbílẹ̀ là ń lọ.
You know I love you.
And I love you too.
Òkun bá kún o, bíjì bá jà, èmi àti olómi ni yóò.
So.
Ayé lè má bínú o, Lè má pẹ́ gan wá. Ògùn bá kún o, ìjì bá jà, àní èmi àti olómi ni. Ayé lè má bínú o, ẹ̀dá lè má pẹ́ gan wá. Bọ́rọ̀ àná bá di bá mìíràn, ìyẹn kí ilẹ̀ tó mọ́ o. Ṣe bóyá lọ́rọ̀ ó yẹni tó gbọ́, àbí àmọ́ ayé o, ìfẹ́ mi tèmi ni o, ẹ̀jẹ̀ ń ra bí
Right?
àyànmọ́lá jẹ́ fúnra, bóyá fífẹ́ tútù sí mi lọ́kàn o.
Like,
Òkun bá kún o, bá jà, èmi àti olómi ni o.
be like, what are you trying to do?
Ayé lè má
Ask you, I don't know.
ẹ̀dá lè má pẹ́.
Oh!
Kún o, ìjì bá jà, àní èmi àti olómi ni.
Baby, like, seriously, hold on. Professional.
Ayé lè má bínú, ẹ̀dá lè má pẹ́ gan wá.
It's like you're trying to, like, oh my.
Raga bomi dàbẹ́ tutù bomi, kíkì ayé má ṣe ṣùrù bomi o.
Ìyá, ṣé wọn ní jẹ́ ní àbí wọn jẹ́ kí ní jáde? Wọ́n máa jẹ́ tó bá jẹ́. Wọ́n ní fún yín lóúnjẹ náà ni mo dẹ̀ ti fún yín. Láàmú tó bá wù yín kẹ́ jẹ.
Adìyẹ mi má lè alẹ́. Nǹkan bẹ́ẹ̀ nínú ayé. Àwọn adìyẹ àwé ayé náà. Adìyẹ mi, àwọn adìyẹ mi.
Ọ̀rọ̀ kiri lè báyìí sìn.
Tàǹtàgbà. Adìyẹ mi, máìlè àléyà.
Nígbà tó lọ.
Ẹ̀ta ń tagbá o. Ẹ̀ta ń tagbá o.
Hello? Níbo ló wà náà?
Adìyẹ mi.
Mo ti fẹ́ jáde, mo ní èmi níṣẹ́ tí mo fẹ́ ṣe náà, ṣé màá máa dúró díẹ̀ ni?
Kó tún rọrùn mọ́. Àṣírí ń bẹ ní kọ̀ọ̀kan tó yá pọ́n.
Ìta.
Ẹ bá mi fáwọn adìyẹ mi ló ń jẹ wọ́n.
Okay.
Àrìnkàn bámúbámú o. Bámúbámú ní ilé ayé.
Mo tètè jọ ẹ.
Bámúbámú lọ́nà àjò. Ẹni orí báyọ̀ ló máa délé o.
A ní mo ti wà nínú compound yìí, iṣẹ́ ìgbà mi gbọ́ ni.
Àbíyamọ ẹyẹ ẹrú.
Ó dá ẹ tó rí mi ń sìn. Mo ń bọ̀ nílé. All right, sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ìbọ̀rọ̀ kan là ń sọ ń bẹ̀ ń tẹ́lẹ̀ kó tó di pé ẹ wá pè ní. Ẹ ṣe ẹ fẹ́ mọ wá wọnú ilé lọ ìbò ní nǹkan tá ṣé bí mo ṣe ti fojú kàn yín tí mo fojú ṣe ìdá yín lónìí báyìí, mo mọ̀ pé bí ìgbèyàn jẹ tẹ́tẹ́ ni. Ẹ wo, màá rẹ́rìn kó lè ọ̀sẹ̀ yìí ni.
Ẹ wo, kò sí nǹkan kan lẹ̀ o. Ẹ ẹ̀dẹ̀ jẹ tẹ́tẹ́ níbì kankan. Torí bí mo ṣe wà yìí, kò sí nǹkan kan lọ́wọ́ mi. I mean, ara mi gbẹ pátápátá ni. But ẹ̀yin náà ṣàmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní country nsìn.
Ẹ má jẹ́ àfi ti kọ́ńtì lẹ̀, kò sẹ́ni tí ò mọ bí kọ́ńtì ṣe rí, ṣùgbọ́n bí àpò ti yín kọ́,
Tí mo ti fojú kàn yín, ẹ gbàgbé ẹ dáhùn kí àwọn ọ̀gá tó jáde.
Ó dà, mo ti gbọ́. Ṣé ẹ ṣáà máa manage nǹkan tó wà nílẹ̀?
Alágbára Ọlọ́run, àgbà tí ń ṣiṣẹ́ sí yín lọ. Àyín lẹ́bẹ̀, màá manage ẹ̀ bàjẹ́ bàjẹ́ bí wèrè.
All right, ẹ manage bí 2K. ₦2,000.
Ẹni pé Ọlọ́run mọ̀ ṣe yín bí ó ṣe wù yín, àdúrú yín, ẹ wà lẹ́mìí túbẹ̀ túbẹ̀. Mo mọ yìí yín, ṣé rí mo ti ṣe bẹ̀ lónìí, mo sì ti jẹun kó lè ọ̀sẹ̀ yìí mo ṣe rí yín túbẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ntàn yín jẹ, ṣé rí tí ó bá ti yẹ ní 10 bay, ẹ gbàgbé ẹ, 10 ni mo lè.
Kí n gbàgbé Ẹ fẹ́ 2K.
ẹ. Ẹ lè gbà láyé.
Ẹ̀yin náà lè sọ fún mi pé máa manage nǹkan tó wà nílẹ̀.
Ẹ ṣé bíi 2 bay wa ni, bí a ti ṣe pé èèyàn fẹ́ lọ fáwọn oníbàárà lówó.
Ó dáńgbà náà.
Ẹ wà ẹ mọ́ tètè sáré rí ẹjẹ́ ńlẹ́bẹ̀ ẹ kó wa. Ó ra kátọ́ọ̀nù Indomie, ẹjẹ́ ńlẹ́bẹ̀ ibẹ̀.
Well, nǹkan tèmi náà ń try láti sọ fún yín ni pé tí mo bá ti wọlé, tí bá ń padà bọ̀ ń ta ni màá fún yín ní 2K yẹn.
2K o.
Tẹ́ béèrè.
Ẹ tún kí ní báàgì jẹ, báàgì kan ló wú ìdí.
Kò sí, ẹ wo lọ́wọ́ kò sí nǹkan kan tí bá wọlé tí bá ń jáde mo fẹ́ fún yín tẹ́lẹ̀, bó ti gbà tẹ́ tí ní ẹ fẹ́ ẹ lè manage.
Ṣé pé kò sówó ní báàgì yín? Àǹtí yóò gbádùn, mo sì ní respect, ọmọ yóò gbádùn, mo sì ní respect ẹ̀ sà. Ní báàgì tó wú yìí, kọ́ńdú yìí, kò sówó ń bẹ̀, kò sílẹ̀, ṣé mú mi sí é ni? Orí sápámọ̀ ti burú o, sápámọ̀ ń tọ́ sí everybody ní everywhere, every heart, everybody ní sápámọ̀ ń tọ́ sí túbẹ̀. Àtúwálà ń sí é ni, ó tún lóun ò lè múlẹ̀ mọ́ tó máa ń jáde bọ̀. Tẹ́ bá jà kó tó jáde inú ilé kọ, ṣé màá rójú ẹlẹ́mọ̀ tó bá bọ̀ta? Èrè ti yíwọ́, tọ́ bá ní wàhálà láàlí.
Ó ṣe irin gbà ni o, gbogbo ẹsẹ̀ ló ti funfun yìí, Ọlọ́run ṣàánú wa.
Ìyá ọkọ mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ káàbọ̀.
Ẹ ìyàwó mi, ẹ ṣe àá kí ló dé? Ẹ ṣé, mo dúpẹ́.
Mo sọ fún mi pé ń bọ̀ ni o, tó bá pọ̀ sọ fún mi ni, ó yẹ kí n ti prepare nǹkan tó dáa, oúnjẹ gidi sílẹ̀ fún mi, but sọ fún mi ni.
Ẹ wo, ẹ má worry nípa yẹn o, lórí ibi tèmi ti ń bọ̀, èmi ti jẹun o.
Really?
Yes.
Ah, okay, really?
Àbúrò mi, kò fi inú ẹ̀ ṣeré rárá.
Ọ̀dà mi, ẹ má máa tó àṣírí mi like.
Ẹ tó mo pa lọ́nà.
Ẹ má dá wọn lórí.
Ó ní kí n má tún àṣírí mi.
Okay.
All right.
So how far did ti lọ?
Mo ti submit letter of recommendation ni. But wọ́n ní àwọn need a letter láti two referral letter. Yeah. Uh-huh. All right, thank you.
Sorry to disturb you guys. Bí ọkọ mi bẹ́ẹ̀ ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn, èmi gan fẹ́ máa jáde lẹ̀ wọlé yẹn, but mo kàn ní kí n sáré get yín ní drink ni.
All right, ẹ ṣé gan.
All right. Babe, see you some other time.
All right, take care. Má pẹ́ ò, tó bá dẹ̀ débẹ̀ kó pè mí.
All right, I will.
Bye.
All right, darling.
Bye.
Kí ni, kí ló ń ṣe? Kí ni ọ̀dẹ̀ ń bóyá bóyá àbòsí ẹ pọ̀, kí ló fẹ́ sọ?
Èwo ni kí ni? Kí ló tẹ̀ tí ìgbé girlfriend lọ rí mọ́ mi?
Okay.
Ẹ mọ̀ pé last time tẹ wá, mo mọ̀ mọ̀ má sàn kankan ni. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin tẹ́jọ́ lọ́rọ̀ gan ẹ sọ̀rọ̀. But you know one thing, she'll make a good wife.
Yeah, she will. I am so sure.
Mm.
Tí n bá ti fẹ́ gbé wá tẹ́lẹ̀, nísìnyí tẹ ní choice mọ́. I swear.
Why?
You wanna know why?
Mm-hmm. Yeah! I'm so happy.
Thank you so much.
Congratulations.
Thank you so much.
Oh, that's so nice.
Thank you so much. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa parí ẹ̀.
Mm-hmm. Bẹ́ẹ̀ni, àwa náà ni. Àti gbọ́ báyìí.
Ẹ jẹ́ wá sọ fún àbúrò mi, there's this thing tó yẹ pé ó kàn amuse mi ni láti ìgbà tá a ti jọ ń gbé. Nǹkan kan change fún mi positive, nǹkan kan dá, things are just going, business ń wọlé wọlé, mi ò broke. I swear.
That's good. Ẹsẹ̀ wọn dà nìyẹn.
Ẹsẹ̀ ti dájú.
Ẹ wo, ẹ tẹ̀gbọ́n wọn wá. Ẹ tẹ̀gbọ́n wọn lé.
But very soon. Very soon, bá sọ fún mọ́mí.
Ó tẹ̀ ṣe wà. Ẹ tẹ̀ ní láti sọ fún mi. Aside that, tó bá ti bímọ nísìnyí, ìbejì ló máa jẹ́.
Ìbejì.
Yes.
Ìwọ tó ṣe sọ ẹ̀ náà wà òkè, ṣùgbọ́n tá a bá ti bí méjì yẹn, àwa fún wọn nìkan, àwa gba ẹyọ kan.
Mm-hmm. Èwo ní tèmi?
Ẹ ṣe bọ́ọ̀lù fẹ́ bèjì. Ẹyọ kan ti tọ̀ wá.
Irọ́ o, ẹ̀yin lẹ máa gbé nǹkan yín o.
Ìgbé kí ni ọmọ méjì á máa fò kiri inú ilé yìí, ó fẹ́ pa mí tán.
Bó ṣe dáná ní tèmi ni pé kẹ́kọ̀ọ́ mú èmi mọ̀ kí n plan gbogbo party bá ti bímọ tán àbí wedding everything.
Like party.
Pátipátí bá tiẹ̀ jẹ́.
Mi ò wá like party kan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Gbogbo yẹn dùn, má worry, reference letter tó jẹ́ nídìí, I'll get it.
Yes.
I'll get it.
Thank you.
I'll get it, no problem.
Right. Yay.
Àbúrò mi.
Ẹ kò ní drink ni. Àbá.
Ọkọ mi.
Ẹ kújọ́ mẹ́ta mọ́.
Ìjọ kan pẹ̀lú. Káàtì wọn gbogbo ilé ńkọ́, báwo ni nǹkan? Pẹ̀lẹ́ máa ń yà.
Mami, ọ̀pẹ́ iná lè máa ń sọ fún mi pé àgbà tí ń dé, máa ṣọmọdé mọ́, ká níyàwó, ká níyàwó, ká níyàwó. Mo wá láyọ̀ láti sọ fún ilé ni pé ìyàwó yín lélẹ̀.
Aya mi, dìde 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 dìde, mo yọ̀ǹda ya, mo yọ̀ǹda ẹ̀ kó jókòó kó ṣe bó ṣe wù ẹ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ́ ẹ́ gan.
Mami, I like it.
Mo láìkẹ́ dànù.
Lóòótọ́.
Èyí ò ní láìkẹ́ lé. O rí bó ṣe rí ni. Ó fine, kò tóbi jù, kò gbẹ jù, ó wà moderate, ó tún wá ga. Àní ẹ má kúnlẹ̀, má kúnlẹ̀, má kúnlẹ̀, má kúnlẹ̀, mo yọ̀ǹda, mo yọ̀ǹda pátápátá. Mọ́mí àti dádì nǹkan dáadáa náà wà, ó ti parí. Kí la wá ń sọ? Kí la tún wá fẹ́? Ohun tí mo fẹ́ mo ti rí yìí. Ẹ́ wo ọmọ tó dáa ni. Mo dẹ̀ mọ̀ pé wà máa wà lọ́wọ́ ẹ̀, ó máa níwà tó dáa. Kò ní ìdí kí n béèrè yẹn, mo ti mọ̀ ní nínú súrà ẹ bí mo ṣe ń wò ẹ báyìí. Tí wọ́n wò báyìí, mo ti rí. Ah, mọ́mí àti dádì nǹkan.
Àlàáfíà mà.
Ṣéṣẹ́ ń lọ. Olúwa ṣeun, Olúwa wà pẹ̀lú ẹ. Ọmọ dáadáa ni, mo láìkẹ́.
Ọmọ mi blush o.
I love you. Mo gbé gbòòsà fún ẹ. Gbà síbẹ̀.
Yéé, mami. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ọmọ mi tó máa bọ̀ ń tiẹ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ah, àdá fún ẹ.
Yes, ma.
Ojú ò ní tiẹ̀.
Àmín mà.
Wàá bóbìnrin àbíró, wàá bọ́kùnrin àbíró, wàá gbàbejì lọ́wọ́ ẹ̀, wàá gbàbẹ́ta.
Àmín mà. Àmín mà. Àmín mà.
Wọ́n máa ṣọ́ra gan mẹ́rin lẹ́ẹ̀kan.
Àmín. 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 Àmín mà.
Wàá bára wa kalẹ̀, wàá gbónú ilé ọmọ mi.
Àmín mà. Àmín mà. Àmín mà.
Pẹ̀lú ṣe ó ṣe.
Àmín mà. Ẹ ṣé mà.
Àmọ́ ayé kò ṣídìí, ayé kò gbé bọ́dí. Àní kí lẹ fẹ́ ìyá wa o.
Mami ló ń pè mí. Hello, mami.
Ẹ̀lú ọkọ mi. Ah, ṣé níbo ló wà?
Ọbẹ̀ ni mo ṣe drop Rẹ̀mílẹ́kún sí ni.
Ẹ̀hẹ́n, mo fẹ́ kó máa padà bọ̀ nísinsìnyí alọ́rọ̀. Mo gbàgbé ọ̀rọ̀ kan tó yẹ kí n sọ fún ẹ.
Mami, mo ṣe kúrò lọ́dọ̀ yín ni. Ẹ bá ti sọ lẹ́ǹkan yẹn. A dẹ̀ lè sọ lórí fóònù. Okay. Since that you know why important, máa padà wá sí.
Ó dà, màá máa retí ẹ̀ nísinsìnyí o. Kò burú ọkọ mi. Ó dà.
Kí wàá ní mami lè fẹ́ sọ tí wọ́n sọ lẹ́ǹkan yẹn? Níbo mi màmí wá lọ tí wọ́n ṣílẹ̀kùn lélẹ̀ báyìí? Mami! Mami! Wọ́n lọ wá lọ báyìí.
Ọkọ mi.
Mami, ẹ̀yin náà mo fẹ́ pè lórí fóònù.
Ẹ́ ah ah. Gbogbo bó ṣe ń páàkì ọkọ ẹ, òun ni mò ń rí ẹ. Ìyá dúdú ni mo lọ yàkí. Ọmọ ẹ bímọ.
Ah, congratulations.
Ó jàre.
Kí ló ọmọ ẹbí?
Obìnrin ni.
Ah, obìnrin, wow, mo like ọmọbìnrin náà. Yes, ma'am.
Ṣé ò bínú pé mo dé ẹ padà?
Ah, no, mi ò bínú. Ah, ẹ sọ pé ó wà very important kan tí mo lè padà wá ní àdúró níbi tó yẹ kémi náà lọ.
Má bínú ọkọ.
Ọ̀rọ̀ tẹ́ ṣe sọ pé ó wà important, ẹ lè pè mí bẹ́ẹ̀ kí n má débi.
Ṣé ọkọ mi kò ní sọnù mọ́ mi lójú.
Yes, ma'am. Àmín, àmín, àmín.
Ọmọbìnrin tẹjọ wá bí tó pè níyàwó ẹ̀ yẹn.
Rẹ̀mílẹ́kún. Ìyàwó yín.
Ìyàwó mi kọ́ o. Mi ò rí àpẹẹrẹ ìyàwó gidi lára ẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ìyàwó tẹlẹfẹ̀, kì í ṣe ìyàwó ẹ̀, kì í ṣe ìyàwó gidi, kì í ṣe ẹni tó lè wọlé èèyàn, táyé èèyàn lè nítumọ̀, kì í ṣe ẹni máa wọlé tílé náà máa dà, kò ń ṣe ẹni tó lè bá èèyàn kalẹ̀ ṣá. N tí mo rí lára ẹ̀ nìyẹn.
Mami, mi ò Really understand nǹkan tí ẹ ń try láti sọ because ọmọbìnrin tẹ̀ ń sọ yìí, nígbà tí mo mú débi báyìí, ẹ yọ̀ mọ́, ẹ kí ẹ ṣàdúrà fún, kò sí nǹkan tẹ́ ẹ fi wé pé ọmọ yìí ọmọ dáadáa, ó ṣe tó wọlé mi. Ẹ sọ̀rọ̀ kan tó yẹ pé inú mi tèmi kan ti dùn pé ah, àdúpẹ́ o, mọ́mì láìkì ọmọ ẹ̀. Tẹ́ṣe wá ń tún gbogbo ẹ̀ sọ́nsìn ni mi kò yé mi. Ṣé ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ ni? Ẹ sọ fún mi o.
Sórí ìgbà tí mò ń ṣàdúrà fún yẹn, èmi náà rò pọ̀ mọ́ dáadáa ni. Mo rò pọ̀ mọ́ orí ọmọ tó máa bá ní kalẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ṣíṣẹ̀ kúrò nílé yìí tẹ́ ń bọ́ta lọ báyìí, mo rí wípé ẹ̀yìn ẹsẹ̀ ò dáa, kò ń ṣe ìyàwó gidi lọ́dẹ ọkọ. Ó lè fẹ́ o, tí ọmọ bá tiẹ̀ lọ.
Mami, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹsẹ̀ ni ẹ ní ẹ rí.
Bẹ́ẹ̀ ni.
Mami, superstition lásán nìyẹn. Ní pé yín ò rí ẹsẹ̀ kò ṣe ẹsẹ̀, superstition ni o. Superstition ni má ro àtọ̀. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọmọ yẹn látìgbà tó ti délé ìtọ̀dọ̀ mi, tèmi àti ẹ̀ tí jọ ń fẹ́ra wa, gbogbo nǹkan lọ dáadáa fún mi ní owó, mò ń rí business, everything lọ, so I am very fine. So gbogbo ẹsẹ̀ tẹ́ ń sọ yẹn, superstition ni màmí, ó wà òkè, Ọlọ́run ó wà òkè gan fún mi.
Ibi tí ò yí ẹ dé nìyẹn. Èmi lèmi ń gbàdúrà, mi ò sànsán, mi ò sòrú lórí ẹ̀rọ ẹ̀. Pé kọ́rọ̀ ọmọ mi kó níyànjú, kó máa lọ òkè, kọ́wọ́ ẹ̀ máa relẹ̀, kó má tọrọ jẹ. Wá ń sọ wípé ọmọ ẹlẹ́sẹ̀ òsì méjì tẹ́yìn ẹsẹ̀ òdà tí ò lè báyàn ká lẹ́nu ilé.
Màmí, ṣé ní gbogbo ọ̀tẹ̀ ń sọ yìí, ohun yín ti fẹ́ máa lọ sókè màmí. Ẹ wo bó nǹkan tẹ̀ ń sọ yìí, ó ti late o. Ọmọ tẹ̀ ń sọ yìí, oyún ti wà ní, ó ti lóyún fún mi. Bẹ́ẹ̀ ni màmí.
Oyún wà nù ẹ̀.
Oyún wà nù ẹ̀.
Kí ló dé tó ń parọ́?
Pa èmi parọ́ fún yín?
Nígbà wo sígbà wo lọ́mọ tó yìí mú wá bí ilé ní ló ti sọ pé ó ti lọ ẹjọ́ ṣé tí ìjọ ń gbé àbẹ́ tí ìjọ fẹ́ra yín ti pẹ́ ni?
Ṣé má parọ́ fún yín? Ṣé ń gbé yín débẹ̀ màmí? Àjọ ń gbé ní, àjọ ń sùn, àjọ ń jí ni. Ọlọ́run ọba. Ṣé ibò nǹkan tẹ̀ ń sọ yìí, tẹ̀ ṣé wọ́n á sọ gbogbo tẹ̀ ń sọ yìí, ẹ̀yin ló yé o, kò yé èmi o. Ọmọ tẹ̀ ń sọ yìí, èmi láìkẹ́ gidi gan, máa fẹ́ ní o.
Anyway, kò kàn mí. Ó lóyún kò hàn àkọ́ríkọjà yín. Bó bá ṣe wù yín kẹ́ ṣe, ò ṣáà lè fẹ́ ní tèmi. Ọmọ tó ti fẹsẹ̀ kó koríko. Kó koríko, kó wá lọ já koríko sínú ilé tèmi.
Màmí, ẹ ń serious lórí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí o. Ẹ ń serious yìí o.
Oyún tó léwu kó wà ńbẹ̀ yẹn ò kan èmi. Kì í ṣe ìyàwó ọmọ tèmi kó wá bí gbà.
Ọmọ ọmọ yín.
Ọmọ ọmọ mi kan, ẹ̀jẹ̀ ló sì wà ńbẹ̀, kò ì tí ì dọmọ. Kó wá bí gbà ni.
Màmí, màmí, ẹ fi eré lẹ̀, fàwàdà lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo pẹ́ láìka àwàdà gan, ẹ ń ṣeré. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ fi eré yẹn lẹ̀, eré yẹn ti wà too expensive.
Jọ jọ mo jọ láti mo jọ ìyá no network. Èmi máa ń serious ni. Mo serious ohun tí mò ń sọ. Mi ò ṣe eléré rárá. Bóyá o rò pé ni mò ń bẹ́ẹ̀ ṣe ni. Mo ń sọ ohun tọ̀rọ̀ fún ẹ. Mo ń sọ ohun tí mo fẹ́ fún ẹ.
Màmí, kò sí nǹkan tó yàtọ̀ sẹ́yìn àti gbogbo àwọn tẹ̀dá ọkọ̀ ẹ̀, set kan náà ni gbogbo yín wà, ìwà Mr. Latin no network, set kan náà lẹ̀ wà. Bọ́ màmí, ọ̀rọ̀ tẹ̀ sọ yìí kò lè work, ó ti late. Ọmọ yìí mo nífẹ̀ẹ́, mo love ẹ gidi gan ni. Mo love ẹ.
Jọ lọ gbẹ́fẹ́ sọnù síbì kan. Ìfẹ́ wèrè wo ni? Alẹ́ yìí ò da, ó ní ìfẹ́ èyí tí mo fẹ́ nìyẹn, o ò lè fẹ́ tèmi nìyẹn, ohun tí mo mọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Màmí. Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má bínú màmí. Ìdí tí mo fi ń bẹ̀ ni pé má ṣẹ̀yìn. Torí ọmọ yìí mo nífẹ̀ẹ́, mo dẹ̀ máa fẹ́, kò dẹ̀ sí nǹkan tẹ̀ máa ṣe sí.
Wàá ṣe èmi, wàá ṣẹ̀ mí, fẹ́ràn mi, ó ò lè ṣẹ̀ mí.
Ó dàbọ̀.
Mi ò ní tí ìrọ̀mọ́ tó máa lóun fẹ́ ṣẹ̀ mí. Ìwọ ni wàá ṣẹ̀ èmi. Ọmọ yẹn ò ní fẹ́ o. Káyì, ó ò ní fọ́mọ yẹn. Wọ́n fò bó dẹyẹ, ó ò ní fẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ájọkò sí nìyẹn.
Ayé lè má bínú, ẹ̀dá lè má pẹ́ gan wá. Ògùn bá kú, ìjì bá jà, adìyẹ mi àti olómi. Ayé lè má bínú, ẹ̀dá lè má pẹ́ gan wá. Ọ̀rọ̀ àná bá di bá mìíràn, ìyẹn kí
Mo fẹ́ kó lọ sùn sí, kó lọ sinmi. Má lọ ṣe kankan mọ́nú kíṣìn yẹn o. Lọ sinmi. Tó bá ti di ìrọ̀lẹ́ tá a bá ń jáde, màá jí ẹ. O ṣáà èní ìta ń jáde yìí, nǹkan tá a fẹ́ rà pọ̀. Mo ní gbọ́ pé ẹ mọ́mí ọ̀rẹ́ mi ò ṣe anything o. So lọ relax.
Okay ma.
Dúpẹ́ pẹ̀lú bó ṣe máa ń treat Sarah bí àbúrò ẹ̀. Ẹ́?
Jọ, báwo mo ṣe ń treat ẹ? Baby, bó ṣe bí wa náà lọ ṣe bí òun náà. Ṣé o mọ̀ pé ó dáa kí o máa ṣe dáadáa láyé yìí? Àwa náà àmọ́ ibi táwọn tiwa máa lọ. Iye.
Mo ti gbọ́. Ah ah.
Don't expect anybody ni.
Rárá o.
Àbíkẹ́! Lọ bá ń check ẹni tó ń kọlẹ̀kùn. Èèyàn kò kún mọ nǹkan tí gbogbo àwọn lẹ́yìn ṣe.
Ah, báwo ni Àbíkẹ́?
Fẹ́ràn mi.
Ẹ̀gbọ́n mi.
Báwo ni?
Sọ apá.
Káàbọ̀.
Bàbá ọkọ mi.
Ah, ìyàwó mi, ọjọ́ kan kí ìyàwó mi lọ. Ọjọ́ apá Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kújọ́ mẹ́ta.
Ojú ẹ̀ rèé.
Ẹ̀gbọ́n mi.
Jókòó, jókòó.
Ẹ ṣe ẹ̀gbọ́n. Yéè, ṣé wàá pa?
Mo kúkú wà jàre.
Mọ́.
Kí ló dé? Kí la ṣe fún yín? Tẹkàn dà wá nù bẹ́ẹ̀ yẹn.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ sọ fún bí má béèrè wọn.
Ó ń bèrè, ó kúkú ń bèrè mi ní mi ò jíṣẹ́.
Ẹ ṣe gan, well, good to see you, good to see you. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ni mo wá rí, ó dẹ̀ wá very important.
Bàbá ọkọ mi, ẹ wò kẹ́ tó lọ, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ fún mi. Ọ̀rọ̀ yẹn tẹ̀ kọ́, ẹ wò, máa gúnyán fún yín, máa sí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje fún yín.
Gbogbo ẹni máa jẹ́ kí tẹ́ tó lọ. Ẹ ṣe gan, ẹ má bínú pé mo gbé yín dìde o.
All right.
Ẹ má bínú pé. Okay.
Pẹ̀lẹ́. Fẹ́ràn mi. Ọgbọ́n, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, inú mi ò dùn.
Fún kíni? Kí nìyẹn?
Ọ̀rọ̀ mọ́mì ni.
Ẹ́, kí ló ṣe mọ́mì?
Ẹ̀gbọ́n mi, kò sí nǹkan tó ṣe mọ́mọ́, wọ́n wà òkè.
Ok, mo ń gbọ́.
Nígbà tí wọ́n jọ ní misunderstanding kan ni mo dẹ̀ feel pé ẹ̀yin ni right person tẹ́lẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ok, kí ló ṣẹlẹ̀?
Good. Ẹ̀yin àti àbúrò mi, ẹ máa sọ fún mi àti mọ́mì náà pé ẹ time ti tó kí ní ìyàwó, kí ní ìyàwó.
Yes, of course.
Yeah, mi ò sọ fún yín láti jọ ẹni mo níyàn tí mo fẹ́. Mi kàn sọ fún yín ni mo keep it private.
Great!
Time ti tó ń sìn pé kí n fi wọn. Mo dẹ̀ mú lọ́lé kí mọ́mì rí. Mọ́mì kí wọ́n bá ṣe rí, wọ́n ṣàdúrà, kò sí kan tó ṣe.
Good, good.
Ọmọ jẹ́ ń sọ̀rọ̀ ó níbi tí mò ń lọ. Àtọ́ṣe everything. Akínwá bá wọn ṣeré, adẹ̀ lọ tiwa. Mo ti drop òun síbi tó ń lọ. Mo dẹ̀ ń lọ ní mọ́mì kò pè mí lórí fóònù. Ẹ ló fẹ́ràn mi ṣé wàá pẹ́ mo wá ókè, ó ní kí n wá rí àwọn. Ó ṣe kúrò lọ́dọ̀ yín sìn. Ẹ kí ni nǹkan tí ẹ fẹ́ sọ tẹ́ ẹ sọ àbí ṣé ká sọ lórí fóònù? Wọ́n ló ti pé a gbọ́dọ̀ rí wa face to face. But wọ́n tó serious. Okay, no problem. Mo dẹ̀ turn back, mo lọ bá mọ́mì lé. Ẹ̀wọ́n mọ́ ẹ lè believe kan tí mọ́mì sọ fún mi.
Kí ló sọ fún ẹ?
Wọ́n ní ọmọ yẹn pé mi ò lè fẹ́. Pé mi ò lè fẹ́ ẹgbẹ̀mí lẹ́kùn tọ̀dọ̀ mi.
Ah ah, why?
I don't understand. Ẹ wo, ẹ bá wọn sọ̀rọ̀ o, torí mi mo change ẹ̀ fún wọn ni mi ò ní parọ́ kó má dàbí mi ò sọ fún yín, mo èmi disrespect wọn díẹ̀.
Ah ah, mọ́mì sọ gbogbo yẹn.
Yes. Excuse tó ń fún mi pé ẹsẹ̀ ọmọ yẹn rí bákan, nípa ẹsẹ̀ ò da, kíní kan kíní kan ṣe. Mo ní ọmọ yìí tó yẹ pé àtìgbà tó ti wọ life mi nìkan ti ń da fún mi. Ẹ̀gbọ́n mi, ẹ mọ story mi tẹ́lẹ̀ náà. Wọ́n mi dẹ́rìí pé mi ò lè fẹ́. Tó yẹ mo ṣe wá bá yẹn jọ nítorí Ọlọ́run mo fi bẹ̀rẹ̀ bá mi bá wọn sọ̀rọ̀ torí wọ́n serious gidi gan ni.
Ah ah, mọ́mì serious. But mọ́mì yẹn kàn mọ̀ wípé kò ń ṣe era tó yẹ pé a máa sọ pé ẹsẹ̀ obìnrin kan ò dáa. All those things are olden days. Àwọn superstitious belief àti false thought.
Bí pé ẹwà bẹ́ẹ̀ gbà tèmi àti wọ́n sọ̀rọ̀ ni same thing náà ni mo sọ fún wọn pé superstition ni pé kó kọ́kọ́ gbàgbé ẹ̀.
You know what? Má worry ara ẹ̀. Má tiẹ̀, má bother, má bother, ìwọ ṣáà máa bá tiẹ̀ lọ pẹ̀lú relationship ẹ̀, máa yọjú sí wọn, máa bá wọn sọ̀rọ̀ because kò make sense.
Ẹ jọ̀ọ́,
Báwo lọ ṣe mọ̀ wípé ẹni yìí ẹsẹ̀ ẹ̀ da, ẹni yìí ẹsẹ̀ ò da?
ẹ jọ̀ọ́, It doesn't make sense to me.
Because it doesn't make sense. Wọ́n ta ti ń gbàdúrà fún ẹ pé kò ní partner ní ìsìn mọ́mí wa. Wọ́n má worry, ṣáà continue pẹ̀lú relationship ẹ̀, máa bá wọn sọ̀rọ̀, kò ń ṣe anything.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, you see that girl, I love her. Mi ò lè filẹ̀. Ẹ bá bá wọn sọ́kọ́ tètè gbọ́ ni. Mi ò mind pé tó bá yẹ kí n lọ bẹ̀rù torí mi ti sọ̀rọ̀ sí wọn.
Obviously.
Mi ò mind mo lè lọ bẹ̀ wọ́n.
Ìyẹn náà fẹ́ràn mi, ìwọ love. Dúpẹ́!
Lọ́ba bọ̀ ẹni mi ẹ wò
Fẹ́ràn mi ti love o.
ìyàwó yín ṣe máa bá ń bá wọn sọ̀rọ̀.
Bàbá a ti parí yẹn, ìyẹn ti settle.
So ìyẹn case closed. Ìyàwó yín sọ̀rọ̀ yín ọkàn lẹ́ẹ̀kan yẹn.
Fẹ́ràn mi ń gbọ́ Dúpẹ́!
Ǹjẹ́ mi ò ní jẹun? Bàbá ọkọ ò ní jẹun.
O ti promise mi.
Nǹkan really le gan ní country yìí o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó le koko débi wípé mi ò rí owó rent mi san for the past 2 months. Ẹ̀gbọ́n mi, ṣiṣẹ́ ṣiṣẹ́ mi wá dàbí ọ̀lẹ.
Àbúrò mi, sórí situation ìlú wa yìí, ó ti parallel. Tí anybody bá sọ fún ẹ pé ó easy nínú ìlú yìí, ẹni yẹn parọ́ ni. Àbí kó dẹ̀ jẹ́ pé ó ń ṣoògùn owó ni.
Kò easy rárá. Èmi kan tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, package ní gbogbo ẹ̀. But then, ká má borí Ọlọ́run mọ́ra. Àyọpẹ́ ṣì ń yọ.
Ẹ̀gbọ́n mi, ó dà pọ̀rọ̀ mi ò yé yín. Ṣe bẹ́ni tó bá jẹun tó yó tó ṣẹ́kù, òun ló máa ráyè àti dúpẹ́. Ẹ́ bọ́dá mi, bí mo ṣe wọ ayé wo mi látòkè délẹ̀, ṣé rí gbogbo nǹkan tẹ́ rí yìí, packaging ni. Àmọ́ empty gan, gidi gan. Bí mo ṣe wà kò sí nǹkan kan lọ́wọ́ mi báyìí. I am broke. Bí mo ṣe wà yìí gan, mo ní láti lọ máa sùn ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
Kí ló dé?
Ah, mi ò ní lọ sùn bẹ̀. Gbà tó jẹ́ pé ojoojúmọ́ ni landlord fi wá ń kọlẹ̀kùn ọ̀dọ̀ mi. Ó ti ń bọ́ sí tìjú.
Ṣó tó yẹn ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ bọ̀dá mi.
Ṣé Ọlọ́run máa gbà wá kẹ́?
Àmín o.
Ọ̀gá ọ̀hún. Mo ti send 300,000 sí ẹ. Iye tí mo lágbára nìyẹn.
Ah,
Ìwọ náà try láti wọ́wọ́ kun. Ṣùgbọ́n.
bọ̀dá mi, ẹ ṣé gan-an. Ah, I'm so so grateful. Thank you so much.
It's okay.
Ẹ wo, Ọlọ́run kò ní pa yín fún wa.
Àmín, àmín, ó ti tó, ó ti tó.
Ah, thank you. Really appreciate it.
Àmín, ó ti tó, má dúpẹ́ jù, ó ti tó.
It will go a long way.
It's no problem now. You're my sister.
Thank you.
How far boyfriend ẹ tó ń fẹ́ gbà yẹn, òun kọ́?
Wo, ó ti travel.
Oh, èmi náà sọ, ó gbọ́dọ̀ ti travel because tó bá travel, ṣáà lè fi ìyàwó ẹ̀ lẹ́ báyìí. Kí ni? It's okay, it's fine. Just take good care of yourself, please.
Mọ́mí, ẹ jẹ́ kí n wà báyìí mà.
Mo ní kó dìde. Ah!
Ẹ jẹ́ kí n wà báyìí mọ́mí. Kì í ṣe gbogbo afúnni lóúnjẹ ló ń fẹ́ káyó. Kì í ṣe gbogbo ọ̀gá téèyàn bá iṣẹ́ ló fẹ́ kéèyàn jẹ́yàn. Mọ́mí, ẹ jẹ́ kí n wà báyìí mà.
Mo ní kó dìde, Ọlọ́run ní jẹ́ ká rógun ẹjọ́. Dìde ńlẹ̀ kó jókòó.
Mọ́mí, ẹ jẹ́ kí n wà báyìí mà.
Dààmú ti gbọ́. Tó bá ní o fẹ́ kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn, èmi gan á dẹ̀ jókòó, màá dẹ̀ mọ́ wọlé ọmọ òwe.
Ẹ ṣé mà.
Ọ̀tọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́. Sórí owó tó wà lọ́wọ́ ẹ̀. Kò ń ṣe owó tó lè nánà kùnà o. Kò ń ṣe owó pé mẹ́fì lọ ra aṣọ o. Mo ní kó kó fún àwọn òbí ẹ ní o. Ṣé ó ti yí ẹ? Ọmọ tó bá tọ́jú òbí ẹ̀, àṣesílẹ̀ ni o. Torí tóun náà bá bí ọmọ tiẹ̀, ọmọ ni náà á sọ ẹ̀san yẹn padà. Ṣé ó ti yí ẹ? Ká tọ́jú òbí wa. Tá bá tọ́jú òbí wa, ẹnu wa lè gbọ̀rọ̀ pé mo tọ́jú ìyá mi gbà tó wà láyé.
Bẹ́ẹ̀ni.
Tó ti gbọ́? Àwọn òbí èèyàn wọ́n fi wá ṣeré, wọ́n tọ́wọ́ dàgbà. Àwa náà ní láti fi àwọn òbí wa ṣeré. Tó ti yí ẹ?
Yes ma.
So,
Ẹ ṣé mà. Ẹ ṣé adúpẹ́ mà. Iná ò ní tọwọ́ yín lágbára Ọlọ́run. Iwájú iwájú lọ́wọ́ yín máa máa lọ.
àmín, àmín, àmín.
Ẹ ní padà sẹ́yìn mà.
Ìjọ́ wo ló máa padà wá?
Mọ́mí, tí bá yín débẹ̀ lọ́la, máa padà lágbára Ọlọ́run.
Kí ló dé? Ṣé wọ́n ń lé ẹ ń lé ni? Mi ò ní kó padà lọ́la o.
Okay.
Fara mọ́ àwọn ọmọ mi. Dúró tí wọ́n fúnjọ́ mẹ́ta.
Yes ma.
Dín ata sí wọn lẹ́nu. Jẹ́ kó mọ̀ pé ọmọ wa gan wálé. Ṣé ó ti yé ẹ?
Bẹ́ẹ̀ tí yín rí mà. Ẹ ṣé mà.
Mo tọpẹ́. Sórí eléyìí tí mo wá kó dání, mo fẹ́ kó fi ṣòwò mọ́tò. Tó bá ń lọ nú mọ́tò, wàá ró ní pọ́pọ́ọ̀fù, wàá ró ní gálà, kó ra. Èyí tó bá dẹ̀ ṣẹ́kù, kó fún àwọn ọmọ mi àti dáàdì. Àwọn náà fọ́nra lé pé ọmọ mi dé látèkó o. Àbí kí ni mo sọ? Òun ni owó eléyìí o.
Yes ma. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Gbà. Mo tọpẹ́.
Ẹ ṣé o.
Ọmọ dáadáa ni wọ́n náà.
Ẹ ṣé mà.
Sí wàhálà.
Yes ma.
Ọlọ́run aṣọ ẹ dọ̀hùn.
Àmín mà.
Pẹ̀lẹ́.
Yes ma.
Tí wọ́n bá ṣe náà ló máa gbà.
Níbo ni wèrè gẹ̀tìmánù ìtúgbà lọ? Ẹnu ọ̀nà náà máa fi ṣọ́ máa gbé borùn ìyá kiri.
Àwẹ̀rẹ̀ wọ́n ni. Ìyá wa ni. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú torí Ọlọ́run.
Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́nu.
Gan-an.
Orí ẹ̀ burú, èmi ní wèrè.
Gan-an, ẹ má bínú.
Èmi ní wèrè wo nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó yá. Aṣòro. Èmi ò mọ nǹkan tó máa ń ṣe ẹ́.
Ẹ má bínú.
Ẹ́
Àwọn ọmọ kéékèèké kan ni wọ́n fẹ́ mọ́ wá bí tí wọ́n fẹ́ sọ pé àwọn fẹ́ wá wo fíìmù ni.
èmi náà fẹ́ wá wo fíìmù ni.
Ẹ wọlé kanlẹ̀, ọ̀fẹ́ ń gbàlà, ẹ má bínú.
Gbága wa kì í fi jókòó. Ó ti tán fún ẹ pátápátá o.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni, wípé òfò àti ìdààmú ayé mi ti tán.
Irọ́ o.
Yes.
Ó yìí ń bẹ́ ẹja. Ó sì wà lára ẹ gan. Pẹ̀lú bó ṣe ń ṣe ìṣe òní pé ó yìí wà lára ẹ.
Wàláhì, ẹ get me.
Ẹ gbọ́dọ̀ pọ́ ọmọ Sakété ni ẹ.
Rárá, mi ò fi ibì kankan tán mọ́ wọn bẹ́ẹ̀.
Ibo ni ẹ?
Ọmọ Ìlọrin ni mí.
Àwọn Ìlọrin ò dẹ̀ ń ṣe báyìí o, wọ́n ní làákàyè o.
Àwọn ọmọ ṣe bẹ́ẹ̀ lè pàkátà.
Ilé pàkátà lẹ́yìn tí ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ò dá ṣáká.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Rárá.
Ilé pàkátà kò burú.
Bẹ́ẹ̀ ni. Yes ma.
Ọ̀gá ẹ̀ ti jáde àbí torí mi ò rí mọ́tò ẹ̀.
Ọ̀gá gangan ò sí nílé ṣùgbọ́n ìyàwó wọn bẹ́ẹ̀ nílé.
Ẹ mo ti rí pé kò sọ́kọ ẹ̀ náà gbà kò burú. Pàkátà.
Ẹ fẹ́ rí wọn ni.
Àwọn tí mo wá sùn ni.
Mi ń ṣe pàkátà o, Ọ̀yọ́ lèmi, Ọ̀yọ́ Aláàfin. Ṣé torí pé mi ò kọlà? Àwa tá a ya wèrè lọ́yọ̀ọ́, a mèsì ọ̀rọ̀ kú. Tí àwọn ilé pàkátà bá gbá yín mú, tó máa ṣe báyìí, ẹ̀jẹ̀ ó sì gbẹ, wọ́n máa mú yín sọ́wọ́. Ẹ̀ tí rí mẹ́mẹ́.
Ah, mọ́mì, ṣé òun yóò wá pọ̀ jù báyìí? Ah, mi tiẹ̀ mọ̀ pé ẹ̀ ń bọ̀.
Jọ ṣé kí n gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kí n tó wálé ọmọ mi ni?
Rárá mà.
Ẹ mo béèrè ni, èmi náà béèrè ni.
Rárá mà, kí n tẹ̀lé bá yín dáná sílẹ̀ ni, at least ẹ ṣáà máa jẹun.
Ẹ ṣe, mi ì jẹun, mo ti yọ kí n tó kú òlé mi. Ọmọ mi ni, níbo lọmọ mi wà?
Ó sáré jáde ni, kẹ́dẹ̀ máa wo o. Tí ó bá ṣe pé oorun tó gbé mi náà lọ, èmi náà fẹ́ jáde. Àmọ́
Ẹ máa jáde lọ tiẹ̀, àbí? Ó ṣáà ní bọ́tà.
ah, rárá mà. Mọ́mì, ẹ má bínú. Kí n bá yín get drink kẹ́tì ẹ lè mú kẹ́ fi kó ara yín.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Rárá mà.
Wọ́n ní mi ò fẹ́ nǹkan kan, wọ́n rán ẹ sí mi.
Rárá mọ́mì.
Òun náà ní kò lò fún mi. Lọ jíṣẹ́ fún wọn pé ò bá mi lé. Ẹ́ mi ò jẹ, kò sí nǹkan kan tí mo fẹ́ fún jẹ ẹṣẹ́. Bóyá tipátipá ló dẹ̀ fẹ́ fi tì í mọ́ mi lọ́rùn, ló fẹ́ kí n lanú lẹ̀ kókó sí.
Ah, mọ́mì!
Ibi tí mo ti pa yìí ò dáa.
Ah, rárá o, ibẹ̀ gangan ló da. Ah, ó wà òkè mà.
Bóyá o máa júwèé ibi tí máa lò sínú ilé ọmọ mi fún mi ni mo ṣe ń béèrè bẹ́ẹ̀.
Ah, rárá mà.
Ọmọ mi ló nílé, Àbẹ́bí ẹ̀kan ló nílé.
Bẹ́ẹ̀ ni. Rárá mà, ẹ̀yin lẹni ilé mà. Yes mà. Ah, mọ́mì, ẹ rọra o. Ṣé kí n bá yín mọ̀bẹ wá?
Ṣé nǹkan mi wà ń bẹ̀? Mo béèrè ọ̀bẹ lọ́wọ́ ẹ̀. Mi ò lọ́wọ́, mi ò rán yín.
Ẹ máa wọ́ yín mà o.
Babe, what is it?
What is it bí báwo? Ó yẹ kó mọ reason tí mo ṣe pè wá náà.
Ìjọba ò ní mo ṣe fẹ́ mọ̀. Mi ò ń ṣàtinúmọ̀ràn náà.
Báwo ló fẹ́ mọ̀? Okay, jẹ́ kí n pretend wípé o mọ reason tí mo ṣe ní pé kó wá síbí.
Okay.
So let me now tell you the reason. There is this customer of mine ní Turkey.
Okay.
Yeah, so ó kàn déédéé pè mí ní like 3 hours ago wípé àwọn fẹ́ clear store àwọn, àwọn fẹ́ gba ọjà mi.
Okay. Okay.
So mo due to the reason pé wọ́n need owó, so wọ́n wá fẹ́ sáré ta àwọn ọjà wọn tó wà nínú store, you understand?
Oh, yeah.
Wọ́n wá fẹ́ splash 75%. So that means I will be paying just 25%.
Wow.
Yeah, of original price.
Ah, that's good.
Yeah, so bó kọ̀ yẹ pè mí nìyẹn, ó ṣáà sọ fún mi pé but condition wà attached sí. Condition yẹn ni pé like mo need àti, if truly I'm interested, mo need àti sanwó yẹn between today and the next 72 hours.
Mm-hmm.
So kó lè mọ̀ pé mo serious, mo ṣáà sáré gbogbo owó tí mo ní l'account and everything, àtàwọn cash tí mo ní nílé, mo sáré lọ deposit ẹ̀, mo ṣáà ṣe transfer owó sí.
Mm-hmm.
So you understand? So mo wá ń try láti wá rò bí mo ṣe máa raise owó tó kù kí n lè send ẹ̀ sí.
Mm-hmm. Okay.
In fact, mi ti fẹ́ kó tó 72 hours yẹn because wọ́n kẹ́ni yára lògùn gbé. So kí n sáré raise owó yẹn, kí n sáré send ẹ̀ sí.
Yeah, true. Okay. Kí ló wá fẹ́ kí mi ṣe báyìí?
Come on, babe. You know now. Ṣé àwọn kí mi ò lẹ́lòmíì àfi wọ́? Mi ò ní anybody.
Yes.
Ìwọ nìkan ni mo ní and mi ò jẹ́ lè máa lọ máa fẹ̀dí mi síta fún everybody pé mi ò lówó lọ́wọ́ àbí I'm need owó or something.
I know, I know, I know.
So ìwọ nìkan náà ni mo lè bá sọ̀rọ̀, kò lè bá mi raise owó yẹn. So I don't know. Mi ò dẹ̀ fẹ́ lose deal yẹn.
72 hours. No, I don't have any money. Ìwọ náà mọ̀ pé wọn ò tí ì sanwó fún mi níbi iṣẹ́.
I know, I know.
For the past months.
I know.
Okay.
Owó tí mo dẹ̀ tán fún ọgbọ́n kò ní refund ẹ o.
Èló lówó tà ń sọ yìí?
Yeah, gbogbo owó ọjà yẹn is ₦5 million.
5 million.
But mo ti send 2.5 sí.
Okay, ó kù 2.5 million.
Yeah, 2.5, and the saddest thing ni pé tí mo bá rí owó tó kù send sí, owó tí mo san yẹn mo lè má rí gbà mọ́.
Ah, that's bad. Okay. I think bí a máa pe bọ̀dà fẹ́ràn mi.
Oh, yeah. Àwọn gan ni best choice.
I think
Àwọn náà mo mọ̀ tó tún lè pè tó tún lè understand.
let me call him.
Okay, baby. O ṣe.
Ayé jìn ju bó ṣe rò. Ọmọ ayé lọ fà.
Ẹ kú jókòó, màmí.
Ó jàre ọkọ mi, káàbọ̀.
Rárá ma. Yes, ma.
Kí ló wá dé? Mo pagbo ẹ pagbo ẹ pagbo ẹ, ó dẹ̀ ríǹgì ò dé gbé.
Ẹ má bínú, ẹ má bínú màmí.
Ẹ́
Ṣe rí fóònù tẹ́ ń pè yẹn, mo gbàgbé ẹ̀ sọ́fíìsì mi. Àwọn cleaner tó wà lọ́fíìsì ibi tó ti ń clean lọ sọ pé àwọn rí fóònù mi. Wọ́n dẹ̀ sọ fún pa màmú alálẹ̀, so ẹ má bínú. Ẹ bá ti pè ìyàwó mi.
ẹ̀rù tẹ̀ ti bà mí ná. Àyà mi já ńgbà tí mò ń pè tó ríǹgì tó gbé. Mo mọ̀ pé ẹ̀rù máa bà mí ni. Ẹ́
Màmí, agbọ́n lẹ ń jẹ yìí.
bẹ́ẹ̀ ni.
Bó lẹ ti rágbọ̀n?
Ah, bí mo ṣe ń bọ̀ ni mo rí ni mo bá rà. Mo mọ̀ pé mi fẹ́ràn àgbọn.
Ìyàwó yín ò sóúnjẹ fún yín ni.
Kò sóúnjẹ fún mi o. Kò béèrè kí ni fẹ́ jẹ, kí ni fẹ́ mu. Èmi náà dẹ̀ rọra jókòó mi sáàyè mi. Èyí tó mo mọ̀ pé kò lè ṣe fún mi ni kò lè lé mi lé ọmọ mi. Oúnjẹ tó náà ni ò ní fún mi jẹ.
Báwo ni Rẹ̀mílẹ́kún ṣe ń ṣe báyìí náà? Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú. Ẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Tí mo ti torí ẹ̀ ń pè ẹ́ kó tó di wípé ńgbà tí mo rí pé ògbé ni mò ń bọ̀ ń bí. Ìyá dúdú tí ó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi.
Ok, ah, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n.
Òun lọmọ ẹ̀ sick tó wà ní hospital láti bí ijọ́ mélòó kan ni.
Ah,
Wọ́n ti wá rí ohun tó ń ṣe báyìí. Wọ́n wá ná nílò 1 million. Ah, ₦1 million. Bó ṣe wá bá mi nìyẹn. Mo ní 1 million níbo mo ti fẹ́ rí yẹn. Mo wá ní ó dà kò burú. Màá lọ bá ọmọ mi. Tí n bá débẹ̀ tí ò bá rí 1 million ìwọ̀nba tó bá rí, màá bá gbà wá. Ìyẹn ni mo ṣe ní kí n wá rí ẹ.
Màmí, ṣé kí n má parọ́ tán ni? Kò sí owó tó tó yẹn lọ́wọ́ tèmi báyìí o. Bẹ́ẹ̀ ni màmí, mo broke gan.
Kí ló dé?
Tó bá jẹ́ bí ìjẹta àbí ìjẹrin sẹ́yìn, ẹ lẹ sọ fún mi pé ní ìdòwò, mo tiẹ̀ ṣe lọ́wọ́ kan lọ́wọ́ tí mi ò lò ń gbogbo táìmù yẹn. Ó ń sìn mo ti lò ó, mo kẹ́rẹ́ gan.
Fẹ́ràn mi.
Ẹ màmí,
Ṣé bàbúrò ẹ sọ fún mi pé o ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò ni?
màmí, official car ni wọ́n gbé fún mi bí iṣẹ́ ni. A ní mo broke official car yẹn gan. Tí epo bá tán bẹ́ẹ̀, mi ìrówó tí màá fi rèpo sí, màá gbélé ni.
Kò sí bí 200,000 tó lè kó fún mi. 100, 50.
Màmí, kò sí 10, kò sí 10.
Ayé ti bàjẹ́.
Ayé ò bàjẹ́, ó máa ń ṣẹlẹ̀, èèyàn máa.
Nǹkan ti ṣẹlẹ̀.
Mọ́mì, ẹ má bínú pé mo tẹnu bọ̀rọ̀ tẹ́ ń sọ lọ. Gbogbo nǹkan tẹ̀yìn àtọkọ mi sọ ni mo gbọ́ mà. Lóòótọ́ kò sówó lọ́wọ́ ọkọ mi, àmọ́ 200,000 yìí, owó àjọ ni èmi kọ́ mo ní. Mo rò pé kí n kúkú kó fún yín kẹ́tẹ́ lọ fi save life ẹni tẹ́ni wà lọ́sípítù.
Àṣé ó gbébùrùn. Ìkà nìyẹn.
Màmí,
Èmi àtọmọ mi ń sọ̀rọ̀ ń bí owó àǹfẹ̀tí lẹ́kọ̀ọ́ òun gbọ́ ohun tá à ń sọ tó fi mọ̀ pé mo sọ̀rọ̀ 200,000 àbí bẹ́ẹ̀ kọ́. Àjẹ́ nìyẹn, ẹni bí nìyẹn, èèyàn játijàti nìyẹn.
màmí, màmí,
Wá gbé ah, ṣé ohun tó ń ṣe yẹn dání?
màmí, ìyàwó mi ni. Èyí tèmi tẹ́ bá béèrè lọ́wọ́ mi, tèmi ò bá ní, òun lè fún yín kọ́kọ́ náà ni.
Ah, ayé mi o. Ah, ó ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, ó ti gbé Sunday fún ẹ, o mọ ohun tó kàn mọ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Ah, ṣé o mọ ohun tó ń sọ? O ò láṣọ̀ mọ́ rárá.
Màmí,
Kámẹ́rà ló ní aṣọ kò sí.
màmí, kò sí action tẹ́ ẹ sọ, action náà lélẹ̀ ìyàwó mi ni tèmi bá fún yín láction tó náà bá ṣe same thing náà ni.
Mo nídìí owó kì í ṣe bí owó ẹ̀. Bó kó 1 million dání mi ò ní gbà. Dépò kókó 200 kí ni mo fẹ́ fi ṣe? Èmi á gbowó lọ́wọ́ ẹ̀, èmi á gbowó. Ó da ayé àtúnwá, Ọlọ́run má jẹ́. Kì í ṣe ayé kan tí mo wá yìí. Tẹ́mi àti ẹjọ́ náà jẹ yìí. Èmi kọ́.
Nínú ewu o, Àní kò rí máa yọ wá
Owó lọ́wọ́ ẹ̀ jẹ́ kówó ẹ̀ padà lọ.
Mami, mi like nǹkan tẹ́
nínú
Mi yẹ máa jẹ́ nìyẹn.
ẹ̀ ń sọ.
làásìgbò ayé.
Mo fowó ẹ̀.
Kórí máa kó wa yọ nínú ewu o.
Wọ́n ní kó lọ mú wá mi tó bá tọ́jú owó sí.
Báwo ni mo yìí fẹ́ sọ fún ọ̀gá báyìí? Mi ò tiẹ̀ mọ̀ bí mo yìí fẹ́ gbé kalẹ̀ fún wọn. But why? Kí ló tó fi jẹ́ pé mi náà pé tán fi pe ọ̀gá in the first place?
Ẹ wo mọ́mí, ọ̀rọ̀ tẹ torí ẹ̀ pè mí yìí kò ní meaning, kò ṣe anything. Ẹ àbí kẹ má máa lọ síbẹ̀ mọ́, ẹ má lọ síbẹ̀ mọ́.
Ẹ gbà mí. Ogún ẹ ti mú wọ̀ náà. Kémi má lọ lé ọmọ tí mo bí mọ́. Ẹ́ ṣé àjẹ́ yẹn ló máa pàṣẹ pé kémi má wá sílé ọmọ mi mọ́? Ọlọ́run ò ní jẹ́. Bí ìtí ẹ̀rọ pé ó yẹ kó oògùn ẹ̀ kó mú wọ̀ rárá.
No mọ́mí, nǹkan tí mò ń try láti sọ ni pé fẹ́ràn mi ọmọ yín ni. Tẹ bá fẹ́ rí ẹ pé ó máa wá gbogbo ilé tẹ̀ ń stress ara yín, ẹ̀ ní ìdẹ̀ rárá.
Màá ṣe ẹ̀pọ̀ ọmọ mi pé kó wá.
Ẹ ó máa wá rí yín.
Mi ì lè sọ pé mo fẹ́ lọ sílé ọmọ mi tílé ọmọ mi tí ilé tó kọ́. Mo dáràn, mo dáràn. Kí n má lọ, kò lè ọmọ àjẹ́ yẹn kọ́ ló máa pàṣẹ fún mi pé kí n má wá sílé ọmọ mi mọ́. Òun ló yà máa kó ilé ọmọ mi. Kí ló dé? Òun ló máa jáde, àjẹ́ yẹn ló máa kó, àjẹ́ burúkú ni, òun ló máa kú.
Mọ́mí, kò sájẹ́ ń bì kan. Nǹkan tẹ̀mí sọ ni pé mi ì fẹ́ anything tó máa wá fa tí pé Rẹ̀mílẹ́kún máa wá rí yín fín, mi ì fẹ́ insult. So ẹ má lọ síbẹ̀, ẹ kò avoid wọn, ẹ fi wọ́n lẹ̀. It's simple.
Ọlọ́run tẹ̀ ní fún lágbára yẹn tọ́mọ mi máa fi rí mi fí, ọmọ mi ò lè wojú mi.
Ah ah.
Ọmọ olórí burúkú yẹn, àjẹ́ jàtìjàtì àwọn ibi tó ti rájẹ́ bójogún bá ní àjọ máa pò fúnra wa ni.
Mọ́mí, kò kí ń ṣàjẹ́. Ẹ jọ̀ọ́, excuse me.
Mo dà, mo ti gbọ́.
Hello ọ̀gá.
Yeah, hello. Bọ́láńlé, bóò ni?
Yeah, àwọn agent wa tó wà ní China pè mí sir. Wọ́n ní pé ọjà wa tó ń bọ̀ dà sómi sir.
Mi ò gbọ́. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Pé
Kí ni?
ọjà já sínú omi.
Ọjà wo? Ọjà kí ni? Ta ni?
No, no.
Kí ni? Kí ni?
Yeah.
Kí ni? Kí ló dé?
Mo dáràn, mo dáràn.
Ọ̀rọ̀ balẹ̀.
Ọjà 50 million. Ẹ báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣebí wọ́n import ẹ̀. Mo dáràn, mo dáràn, mo dáràn. Mọ́mí, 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 gbèsè, gbèsè, gbèsè mo dá. Ẹ Bọ́láńlé.
Kí ni?
Ok. Ẹ báwo ló ó ti wà en route. Ó ti wà lọ́nà ọkọ tó ṣẹlẹ̀. Ok.
Kí ni?
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, máa pè padà, máa pè padà. Mo ah, ok, ó tiẹ̀ dá. Tọ́míwá, Tọ́míwá. Ok, mo ń gbọ́ ẹ.
Kí ni?
OPC ṣe kí ni? OTC, wọ́n cancel contract. Wọ́n cancel contract.
Kí ni? Kí ni?
Báwo ló ṣe máa cancel contract? Báwo ló ṣe máa cancel contract? Kí ló ṣe é? Ṣe bí mo attend ẹ̀, èmi mo defend ẹ̀ fúnra mi, wọ́n dẹ̀ sọ pé company wa wà wọ́n dì, wọ́n dẹ̀ appoint contract.
Mo dáràn.
Ó ti cancel ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti cancel ẹ̀.
Sọ fún mi. Kí ló ṣẹlẹ̀?
Sòótọ́ fún mi, ó ti cancel ẹ̀. Ó ti cancel contract yẹn. Ìmọ̀ wọn ni mo mọ̀ ló fẹ́ gbé bàbá ìtọ́rí ọ̀nà bá ní mo fẹ́ ṣe ṣayé mi.
Kí ni? Mo dáràn. Kí ni?
Mọ́mí, ok, mo ti wá, máa pè padà, máa pè, máa pè, máa pè, máa pè. O ṣe. O ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Mọ́mí, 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 ọjà mi tó worth 50 million tó wà lọ́nà, gbogbo ẹ̀ ló ti já sínú omi.
Kí ló ṣẹlẹ̀? Yéè!
Project tí OTC tún wá wọ́n tí mo lọ tí mo defend fúnra mi, wọ́n tún ti cancel ẹ̀.
Dáràn.
Wọ́n sọ pé gbogbo ẹ̀ ti já sínú omi.
Ọmọ àjẹ́ yìí tún ti bá mi débí. Ìyàwó àbúrò ẹ̀ ni. Òun ló mú gbogbo ọjà tó lọ já sómi.
Ìyàwó,
Mo sọ fún yín pàjẹ́ ni ẹ fẹ́ gbọ́. Ọmọ àjẹ́ yìí ó ti lọ já ọjà ẹ sómi. Ó tún ti lọ káńsù project tó tún bá fún àbí?
mọ́mí, kí ló ń sọ? Ta ló cancel?
Àbí? Ìyàwó àbúrò ẹ̀ ni.
Ẹ kí ló wá kọ ìyàwó àbúrò mi pẹ̀lú nǹkan tó ṣẹ̀ṣẹ̀ wọ́n pè mí láti ọ́fíìsì ni.
Mo ẹ ríran, èmi ni mo ríran. Mo rí mo mọ tí mo sọ. Ọmọ ìfẹ́ báyé mi jẹ́.
Mọ́mí, kí lẹ sọ? Kí lẹ rí?
Kórí máa yọ wá nínú làásìgbò ayé.
Ẹ wo mọ́mí, ẹjọ́ torí Ọlọ́run, mo ní láti dé ọ́fíìsì, gbogbo ilé ìtẹ́ sọ òye. Ṣẹ́gbọ́n mo ti bọ̀.
Máa yọ wá nínú ewu.
Ọlọ́run ló máa bá yọ ẹ̀jẹ̀.
Ok.
Ọlọ́run ló máa bá yọ ẹ̀jẹ̀.
Mo ti bọ̀.
Òun ni.
Ọ̀dájú abiyamọ. Ohun ọba ṣe lò ó gbà o, ìyá ọkọ ṣùgbọ́n mi yé.
Hello, màmí.
Bírin bá kọrin ìkan àtẹ̀fún kan lóde ayé o.
Ó ti sú mi o. Ibi tí mo ti ń ṣiṣẹ́ ni. Wọ́n tún ti sack mi lénìí. Wọ́n fún mi ní genuine reason kankan. Wọ́n kò sọ pé mi ò lè bá wọn ṣiṣẹ́ mọ́ ni. Àmì gbogbo kí ni ti sú mi, ó ti sú mi. Mo ti gbọ́.
Kí máa ṣùgbọ́n. Hello, bọ̀dá mi. Wọ́n tún ti sack mi o. Wọ́n ti lé mi kúrò lẹ́nu iṣẹ́ o. Bọ̀dá mi, gbogbo kíní yìí ti sú èmi o. Ó ti sú mi. Màá ṣe rábí léṣe sí i lọ́rùn ni. Gbogbo ti sú mi. Mo ti gbọ́. Mo ti gbọ́ sà. Mo ti gbọ́. Ok, mo ń bọ̀. All right.
Ó kàn rẹ́rìn ni sórí lè ní máa rọ́ ẹ lọ tí yó.
Oh, guy. So gba tó sọ̀rọ̀ yẹn kò fọ́ ní ìṣòro kan fúnra rẹ̀.
Ọlọ́run Ọlọ́run, like seriously, ẹ̀rẹ́ pa mí bọ́ mú kàn fẹ́ kọ́ ọ̀rẹ́ sáà kan níjọ́ má bínú o, mi ìmọ̀ kan tó rú ẹ lójú o. Ìlú ògo ló wà lákàn tẹ̀nà tó fi pé mo arọ ké lọ tí yó.
Ṣẹ́rí.
Wait, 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 dúró, ó underrate mi gan. Sórí jẹ́ kí n correct impression kan. Tó bá fi bí i olówó kan lákàùnt wẹ́ẹ́ fi ọmọ lọ tí yóò ṣe mistake. Ṣùgbọ́n àtẹ̀mí tí ń mu ọtí tí mo ti wà ní ìgboro, I'm very sure pé primary school ló máa ṣe wà.
Ọmọ ṣe bá pa ọtọ ẹ, ohun tó ń rú ẹ lójú ni àwọn change tó ń gbà ẹ ló ń rú ẹ lójú.
Àbí?
Jọ́ bínú, ọtí mélòó ló fẹ́ rà fún tó fẹ́ pa?
But ó yẹ ká mọ levels ara wa now, guys, stop.
Ṣẹ́rí, iye tó wà lákàùntì mi kò kán anybody yín.
Okay.
Ṣóye yín bọ̀ eléyìí yìí, èmi máa rọ yín lọ́tí yó.
So gbogbo tọ́tẹ̀ ni pé lálẹ́ yìí náà, tá a bá dé club lálẹ́ yìí, o sì máa prove bóyá jẹ́ sí wa.
Ó ṣọ̀ fún mi ni, ó ṣọ̀ fún mi ni.
Sorry, mo ní call o. Sorry. Ngozi baby, how you doing? Yeah, I dey house, I dey house. Oh, tonight? Ẹ lákọ̀ọ́lẹ̀ múra bí ìbọn mo wà nílé, ó yẹ kó mọ̀ mí now. I'm everly ready. When? Oh, yeah, kò sí wàhálà. 8 p.m. Anytime from 8 p.m. No, ma alẹ́ now. Ṣebí you be sleeping over now. All right then, kò sí wàhálà. Mo wà nílé. I'm expected. Ah, you know now, I mean now. Mo wà gallant any day, anytime. All right, babe, I'm expected. Yeah, later, bye. Guys.
Ké jọba bínú o, tátún ní Ngozi tó tún bá sọ̀rọ̀ yìí náà.
Oh, ó rántí ọmọ tí mo sọ fún ẹ pé bàtí mo lọ ra nǹkan níjẹta kí mo rí. Ó ní náà, ó ti di girlfriend mi náà.
Ké má mú mi ṣeré náà. Jọ tí Ngozi bá jẹ́ girlfriend ẹ̀, táwa ní Kẹ́mi Sọ́lá.
Girlfriend mi náà ni náà.
O ti fẹ́ sọ mí dòpò nù. Báwo lè possible fọkùnrin èèyàn kan tó ní girlfriend méjì? Kò possible náà.
Ah, ó dey fall hands mi ṣá. Why you go dey talk like this say ṣó possible? Ọkùnrin ni mí náà, mo lè ní girlfriend 15 as much as tí bá lè gbé. Àwọn ọkùnrin ń ṣerú ẹ̀ náà, ṣé kò ń ṣerú ẹ̀ ni?
Ṣeré ayé ń ṣerú ẹ̀ bọ̀ tí Káyọ̀dé ìpọ̀. Tí Káyọ̀dé ìpọ̀.
Wait, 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 kí ni mo ṣe tó sọ púpọ̀? Kí ni mo tí ì ṣe? Ló ṣe mọ káwọn guys máa ń ṣe ni? Ó mọ Malik ni. Ọmọ Ṣàfihàn Ẹniọlá tó dúdú tó ga yẹn. Girlfriend tí mo mọ̀ mọ̀, wọ́n á tó 50. Nínú ilé kan ń fẹ́ràn mẹ́ta, ládùúgbò kan ń fẹ́ràn mẹ́wàá.
Nílẹ̀ àfíìsì ọgán kò fún.
Ló mọ pé àfíìsì kọ̀pọ̀, ó kọ́ṣẹ́ pọ̀ lọ́wọ́ àfíìsì mọ́ káfí àfíìsì náà. Àfíìsì ya wèrè gan. Kemi, it's not the end of the world.
It's the end for me. Ẹ ṣàmù gbogbo wàhálà tá a ṣe kí n tó ríṣẹ́ yìí. Òun ni mo wá ríṣẹ́ ń san wá dá mi dúró bí iṣẹ́. It was the end of the world for me. Ó ti sú mi. I'm tired.
Kemi, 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 it's okay. Sorry. Tọrọ iṣẹ́ oníṣẹ́ ṣe máa rí nìyẹn. At any point in time ló lè yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ èèyàn.
Bọ́dá mi, kí ni mo fẹ́ máa jẹ? Tẹ́ bá mọ iye gbèsè tó wà lọ́rùn mi. Ṣé mi tínú mi ti ń dùn pé tí iṣẹ́ tí mo rí yìí o, pé tí bá ti gba first salary mi, pé ó ní nǹkan tó máa dín, máa san gbogbo gbèsè mi. Ọ̀nà ti lé mi kúrò ń bẹ́ẹ̀ sí ẹ wo.
Ó ti tó, ó ti tó. Gbogbo wa la ní one or two things tá à ń face o. Nǹkan tí mo wà wájú yìí, tí bá sọ nǹkan tí mò ń go through fún ẹ, wo wá pity mi gan ni o.
Kò tí mo lè ṣe náà.
Wàhálà máa ti wà báyìí o. Kí mo fẹ́ sọ fún boyfriend mi sí kó tó ṣẹlẹ̀? Ṣé kò tiẹ̀ ní máa wò pé ogun ìdílé ń bá mi jà ni? Ó tiẹ̀ máa sọ pé ogun ìdílé wà lè wá ní.
Kẹ́mi, Kẹ́mi, a ní kó má ronú mọ́.
Ó sì ti sọ mi o. Mi ò ronú, ẹ̀wọ̀n mú kó ro gbogbo ẹ̀ pọ̀ ni ó ti sú mi.
Ó ti tó, mo ti send owó díẹ̀ sí ẹ. At least wàá fi yẹn, máa keep up pending the time.
Ẹ send owó sí mi. Bùdá mi, but ilé sọ pé kò sówó lọ́wọ́ yín sí mi.
Mi ṣáà lè máa wọ̀ ẹ̀ràn kí n má lè yẹ àbúrò mi.
So much.
It's okay, it's okay. A máa máa yí mọ́ náà ni.
Mo dúpẹ́ gan-an. Owó yẹn máa ròkè.
Alẹ́ odò
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́.
It's okay, it's okay, it's okay, it's okay. Come here.
èèyàn mi ò jáyé.
It's okay. Ó ti tó, ó ti tó.
Ẹ ṣé gan.
Ó tó. Kí ló máa wá jẹ ń sìn?
Rice.
Omi tura, omi tura, ṣe bómi kò gbọdọ̀ tán lẹ́yìn ẹja.
Chicken àbí turkey?
Ká má
Ẹja.
Ẹja.
fura, ká má fura, ó lè lọ bí pánsá àti ajá.
It's good.
Ṣèbámọ̀ ènìyàn
Bàbá wọ̀ mí.
Okay.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
sáré asán o.
Ó mọ̀ pé kùnú lẹ̀ ń tà nílé yín, kùnú lẹ̀ ń tà, wá padà síbẹ̀ wá lọ́ máa kiri kùnú. Ah! Ó dé kò dèrè, wọ́n á rún ẹ pa, wọ́n á rún ẹ, wọ́n á yọ gbogbo wúńbù ẹ lé ẹ lọ́wọ́. Look at you. Ah! Hey!
Kí ló tún ṣẹlẹ̀?
Ah, baby.
Kí ló dé? Ẹ ariwo yín ló jí mi nínú ilé. Kí ló tún ṣe?
Hey! Baby, ohun pé kó tó sùn, ó ní mo ti rán mo òṣì ọmọ rádaràda yìí lọ́jà. Wo time tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wo time tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Mo dẹ̀ sọ fún mi pé mi fẹ́ kébi pa ẹ́. Mo ní mi fẹ́ kébi pa ẹ́ kó tó dé. Wo time tó ń bọ̀.
Ń gbọ́, kí ló dé tó jẹ́ pé wọn náà ṣẹ̀ṣẹ̀ ń dé nsìn?
Daddy, òjò ló kọ́kọ́ dá mi dúró kó tó di pé mo wọnú traffic ní sà.
Ah! Ọmọ yìí pa yá tì inú rọ. Ah! Ìwọ, òjò pa ẹ́. Bíbí ìwọ ọmọ tó jò pa. Wọ́n ọmọ tó jò pa. Wọ́n aṣọ ẹ̀bùn ẹ̀ dry. Your clothes are dry. Ó dẹ̀ tí wọ́n sọ mi pé òjò pa ẹ́. Ṣojú pa ẹ́ lè. Irọ́ ló ń pa o. Ṣé bọ́ ọmọ yìí ṣe ń ṣe? Ah! Wọ́n máa ń pa. Bó dẹ̀ ṣe wà yìí, ó máa lóyún last last ni. Èmi ò dẹ̀ fẹ́ kó lóyún kó wá gbóyún ká mi mọ́nu ilé. Bá a sọ̀rọ̀.
Ìwọ náà, ṣé ojoojúmọ́ ni kò máa bá ẹ wí ni? Nǹkan tí wọ́n bá sọ fún ẹ lẹ́nìí, òun náà tún máa sọ fún ẹ tó bá dọ̀la. Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? Tó yẹ pé àwọn ọ̀rọ̀ tí wọ́n máa pa, àwọn ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ wọ́n máa pa káàkiri. O sọ pé òjò pa ẹ́, òjò pa aṣọ ẹ̀ dẹ̀ rí báyìí.
Àbí?
Aṣọ ẹ̀ ò dẹ̀ tutù.
Hey!
Ó jẹ́ lọ wu change kó máa wùwà dáadáa. Kí inú ọ̀gá ẹ lè máa dùn sí ẹ. Ṣé gbogbo nǹkan tó ṣàrùn ẹ ló rà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́? Bíbí, irọ́ ló pa o. Pọ̀nmọ́ tó mọ̀ pé tí n bá fẹ́ sí ẹ̀fọ́ fún ẹ, wọn ò bí mi dá kí n má fi pọ̀nmọ́ sí i, kó ra pọ̀nmọ́ yẹn. Wèrè yìí ò ra pọ̀nmọ́ yẹn.
Mummy, àwọn lọ́jọ́ àwọn onípọ̀nmọ́ wà ní mà.
Kò ní dà. Onípọ̀nmọ́ wà, onípọ̀nmọ́ wà.
Ah! Wo ṣàfilẹ̀ filẹ̀ kó rẹ̀ kó wájú omi, kó rẹ̀ kó wájú ọjọ́.
Kitchen tó ń lọ yẹn, tó bá wù ẹ́ kó fi òkúta sóúnjẹ fún mi. Bébì, wo, jẹ́ kí n bọ́ ọmọ ewì o.
Má take it easy, má take it easy, má yẹ kó mọ ìfún ẹlẹ́jẹ̀ rúru, take it easy.
Nǹkan tí mo rí, ọkọ mi, nǹkan tí mo rí ò rí. Ah! Jẹ́ kí n bọ́ ọmọ yìí sọ̀rọ̀, jẹ́ kí n bá wí, jẹ́ kí n bá wí gidi. Ṣé ọmọ yìí máa lóyún mọ́ mi lára o? Tó bá dẹ̀ mú, tó bá lọ lóyún mọ́ mi lára, àwọn èèyàn sọ pé ọmọ tó fún mi, odidi ọmọ tó fún mi, ọmọ yẹn lóyún. Tó mi bá lọ lóyún, ah! Nǹkan burúkú ni o.
Ní sùúrù, mo mọ̀, a ní mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Kò dáa, kò dáa. Ai.
Ẹ ṣé oṣù ọ̀pọ̀ wà òkè?
Baby, I'm fine. Mo wà okay. Wo mi dáadáa, mo wà okay. Nǹkan tí mo sọ ó yé mi. Ah! Nǹkan tí mo sọ yìí, baby, wò mí dáadáa, wò mí.
Ah ah, mo rí ẹ, èmi mọ̀, mo mọ̀.
Mo wà okay now. Jẹ́ kí n bá wí.
Ah ah, document yìí wà nílé yìí náà, ṣebí mo lò ó lọ́jọ́ yẹn náà. Ah ah, níbo ni mo wá, níbo ni mo kó sí nítorí Ọlọ́run náà? Pass ló ń kọ lẹ́kùn mi ò expect. Wọlé! Mo wá nǹkan tó wá important má yọ mí lẹ́nu jàre. Ah ah, Kẹ́mi, báwo ni?
Ẹ káàárọ̀ sà. Fine.
Pẹ̀lẹ́, káàbọ̀,
Oh, ẹ ṣé gan.
káàbọ̀ my dear.
Ìyàwó yín kọ́?
Ó wà, ó lè wà ní kitchen àbí kó wà lókè, ṣùgbọ́n ó wà nílẹ̀ yìí ṣá.
Eh.
Bọ̀dá mi, ṣé ó sì?
Hmm? No, kò sí ni. Mò ń wá document mọ́tò mi ni. Ẹni tí mo fẹ́ kó fún kó bá ń ta, òun náà ni mo ti ń pè látàárọ̀, kò gbé kọ̀. Ìyẹn ló kàn ń jẹ́ kó rí fún mi. Mo kàn fẹ́ wá document yẹn sílẹ̀ ni. Ẹ kó.
Ẹ fẹ́ ta mọ́tò yín?
Yes, mo fẹ́ ta mọ́tò. Kí ló dé?
Tẹ́ bá ta mọ́tò yín tán, èwo lẹ fẹ́ máa lò?
Tìyàwó mi, of course. Àbí? Tí n bá ta, tí bá dẹ̀ fi owó ṣe nǹkan tí mo fẹ́ fi ṣe, tó bá yield profit, ṣebí màá rà mí. It's that simple.
Ṣé nǹkan tí wàá létò yẹn ni? Bọ̀dá mi, ẹ ṣe béèrè owó lọ́wọ́ bọ̀dá Fẹ́ràn mi.
Hmm?
Torí last week tí mo lọ sọ́dọ̀ wọn, tí mo lọ complain fún wọn pé kò sí nǹkan kan lọ́wọ́ mi, pé mo broke, 500K ni bọ̀dá Fẹ́ràn mi fún mi.
Ẹ Fẹ́ràn mi fún ẹ lélò?
500,000.
Fẹ́ràn mi fún ẹ ní 500,000.
Yes.
Pé Fẹ́ràn mi ti lówó tó yẹn tó lè fún ẹ 500,000.
Ah, nǹkan táwọn náà máa ń sọ ni pé kò sí owó lọ́wọ́ àwọn. Nǹkan tó máa ń lè sọ ni, but téèyàn bá ti bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn báyìí, tó bá máa ṣe báyìí, wọ́n máa surprise yín ni. Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn.
Àbí kí n sọ fún un, jẹ́ n béèrè lọ́wọ́ ẹ, àbí torí ọwọ́ tó bá ń dùn yẹn wọ́n ń fi sábẹ́ aṣọ. Kódà nínú Bible gan ó wà ń bẹ̀ pé ask and it shall be given unto you, àbí?
Ẹ wo all the time tí ẹ
Àbí kémi náà kí n try. Eh?
ẹ nà nǹkan tí mo sọ fún yín náà ní kẹ́ ẹ pé wọn.
Yeah, at least àbúrò mi ni, tí n bá ní problem mo lè pè é. Right? Wá pè é, mi ṣe nílé pè é. Wá pè é.
Kí lẹ̀ wá?
Fóònù mi ó wà, mo.
Ṣé fóònù lè wọ́n?
Irọ́, ó wà, ẹ̀hẹ́n, ó ní.
Ẹ ti
Mo kú ti rí. Fẹ́ràn mi. Fẹ́ràn mi.
Ewu ni àbúrò mi pé wọ́n jáde.
Fẹ́ràn mi.
Babe!
Yeah?
Your phone is ringing o.
Ah, jọta ló pè.
Ẹ̀gbọ́n ẹ.
Oh, okay. Ẹ̀gbọ́n mi. Ẹ̀rọ ẹ̀gbọ́n ẹ̀.
Hello! Àbúrò mi fẹ́ràn mi. Àbúrò mi tó ga, tó fine, tó síngbọnlẹ̀. Pẹ̀lẹ́, bó o ni? Ẹ àbúrò mi ò ní bínú, ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Ẹ̀ ṣé kò sí?
Actually, mo need help. Ó ní business kan tí mo fẹ́ ṣe, ó worth ₦10 million. Nínú 10 million yẹn mo ti rí 5 million ṣá, mo ti rí 5 million. Mi ò wá mọ̀, má bínú o, mo mọ̀ pé mo kọ̀ pé ní impromptu call ni, bóyá anything tó bá lè assist mi, mi ò mind. Màmá dá padà kọ fún mi ní 2 weeks. Tí contract yẹn bá ti yield, màá dá padà, mi ò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò really sí much lọ́wọ́ tèmi náà báyìí. But ẹ má worry, màá bá yín send ₦2 million.
Mi ò gbọ́.
Mi ò yá yín, mo fún yín ni o.
What? Ó ṣe, ó ṣe, ó ṣe àbúrò mi. Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín. Àmín.
Ah, fẹ́ràn mi. Yes, kò burú, kò burú, kò burú. Má worry, má worry. Ó ṣe, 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 ó ṣe.
Bí mo sọ fún
Olúwa fẹ́ràn mi.
nǹkan tí mo fẹ́ lè ṣe fẹ́ràn lè rẹ́rìn-ín tí mo lè rẹ́.
Ah, Kẹ́mi, inú mi dùn. Inú mi dùn. Ṣé wàá mú mọ́ọ̀tì?
Babe,
That's love.
ṣé o rí i pé àṣejù ti ń wọnú ọ̀rọ̀ yìí o? Tíbí wá, ó fún lówó, tọ̀hún wá, ó fún lówó. Wọ́n ní tíṣu ẹni bàtà, a máa ń fọwọ́ bò jẹ ni. As in, this is getting too much.
What is getting too much? Ṣé o ní problem tí bá assist àwọn family mi ni? Because I don't understand.
Mi ní problem pẹ̀lú ẹ̀ o. But the only thing I'm telling you is for you to tread softly. Ah! Wọ́n máa ń sọ wípé àfìfìlà pínrín, ó lọ́jọ́ kan báyìí ló níyì mọ́. Oore ló máa náà ń ṣe. Táwọn bá think otherwise nǹkan.
Sorry, the only person that is thinking otherwise is you.
Oh.
Yes. Kí ló ń ṣe é now? Every time tí bá ń try láti help àwọn èèyàn ló máa ń ní issue pẹ̀lú ẹ̀. And I know what your problem is. Mo ti ń receive call lójú ẹni.
Tó bá gbé mo wà kọ́nà kan mo gbé pọ̀ ṣe máa gbọ́ ògùn kan tó ń sọ tó ń bá mi sọ pé.
Babe, mi ní ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Báwo ló ṣe fẹ́ mí ni?
Fẹ́ràn mi.
Bá kún o, bíjì bá jà, èmi àti olómi ni o.
Kí ni mo sọ?
Ayé lè má bínú,
Am I wrong?
ẹ̀dá lè má pẹ́.
Ọmọkùnrin yìí má má kó bá mi.
Ògùn bá kún o, bíjì bá jà, àní èmi àti olómi.
Ha! Báwo lọkọ?
A máa dúpẹ́ fọlọ́run o. Ah, kí ló dé? Ilẹ̀ ń ṣe mẹ́kọ̀ọ́ fúnra yín ni. Ẹ tún wá ń tọ́ paint fúnra yín. Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n fi keep ara mi busy ni. Sarah!
Ìyẹn náà dà.
Ṣé òun ká mi lóhùn ni? Gbé sẹ́ńlẹ̀jọ́.
Báwo ni?
So o gbọ́ pà ń sọ̀rọ̀ látàrọ̀, kò yẹ kó o mọ̀ pé máa kó gbogbo àwọn nǹkan tí mò ń ṣe ń bì. Gbé báàgì wọlé fún mi, my dear.
Wo ìyàwó mi, ó likely kí n travel ní weekend yìí.
Yes, baby. Okay.
Mo fẹ́ lọ sí Abuja. But mo ṣe ń rò ní torí kò fẹ́ wù mí lọ. Ọ̀ tí màá lè lọ, màá rán táwọn pé kó lọ ni, kó lọ represent mi mẹ́.
Wo Táyọ̀ yẹn ló máa better o. Jẹ́ kí Táyọ̀ lọ. Because mi ò rójú ẹ lè látọjọ́ yìí. Iṣẹ́ tó ń ṣe ti pọ̀ jù. Jẹ́ kí Táyọ̀ lọ. Sarah! Ah! Hey! Ah! O gbé báàgì, ó dẹ̀ rí pọ́kọ mi jókòó. Ó yẹ kó mọ̀ pé ó máa gbómi wá fún wọn. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni.
Ẹ má bínú.
Má bínú fún rẹ.
N tí mò ń sọ bọ̀ jàre, tí mi ò bá lè lọ ní weekend tí má ti rán táwọn lọ, ó máa better kí mi àti ẹ lọ yọjú sí mọ́mí o. Mo mọ̀ pé ó ti pẹ́ díẹ̀ tá a ti rí wọn.
Tòótọ́ ni. Ṣì ah, èwo ló ń ṣọwọ́ gínígíní?
Ẹ fílẹ̀, ó ti dà. Ó ṣe.
Ó fẹ́ Ó máa jẹ́ kí kọ́ọ̀pù fọ́ ni.
Fífílẹ̀ ah ó dà.
Ó máa jẹ́ kí kọ́ọ̀pù fọ́ ni. Ọ̀dọ̀ mọ́mì tó ní ká lọ, ó ti pẹ́ tà tí yọjú sí wọn last. I need láti lọ, but màá need láti lọ ra one or two things tá a máa gbé dání, kò ní dá kí n ṣọwọ́ lọ sọ́dọ̀ wọn. Sarah! Ah! Fún mi remote jọ. O fẹ́ kó gbá mi lórí ni. Get out. Kò jẹ́ kí kọ́ọ̀pù yẹn fọ́ ṣùgbọ́n. Stupid girl. Baby.
Yes.
Ìsàlẹ̀ inú nǹkan mi. So mo pe gynae mi. Ó dẹ̀ ní kí n yọjú sáwọn pé gbogbo àwọn nǹkan tí mò ń sọ fáwọn yẹn pé mo máa need láti wá sí hospital fún proper check-up. So mo máa lọ síbẹ̀ lọ́la. Nǹkan tó ní.
Kò sí wàhálà, no problem.
Sarah!
Ah!
Sarah!
Ah!
Ah!
Tóní, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ránṣẹ́ ni now.
Ẹ tún fẹ́ ránṣẹ́ fún kí ni?
Sarah, dá mi lóhùn!
Sùúrù Sarah, kí go back!
Ah!
Gbọ́dọ̀ sí ibi tó ti ń bọ̀. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Àìwọ́ fúnra rẹ̀ ìgbà tí mo ti débì, ọmọ yẹn jẹun lọ́wọ́ ni. Àtìgbà yẹn ló dé bẹ̀rẹ̀ sí ni pé Sarah, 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 kí ló dé? Lẹ́nu ìgbà tí mo dé yìí, o ti pe Sarah òpèrè wa ti pe tó ẹ̀mẹ́wàá. Sarah, Sarah, Sarah. Ẹ kí ni tó ṣẹlẹ̀ gangan? Ṣòtú bẹ́ẹ̀ sọ fún pé kó ọbẹ̀ mú second remote ni. Ẹ àti ẹ̀gbọ́n tómi tó rán pé kó lọ gbómi wá fún mi kitchen. Ìwọ náà wo ibi tí wo bí síbí yìí, wo bí síbí kò ṣẹ̀túnyẹ̀ ẹ̀pọ̀ mọ́ pé kó wá bẹ́ẹ̀ mú remote ní bíbá yìí. Kò dáa, kò dáa.
House help wa ni, ó ń ṣiṣẹ́ ni now. Ṣé kó má ṣiṣẹ́ ni?
Ṣé tí ó bá jẹ́ house help, ìyẹn ni pé ká fi iṣẹ́ ríran, ká fi pa ni? Ẹ sọ fún mi.
Baby, ó ń gba salary o, ó ń gba salary, jẹ́ kó ṣiṣẹ́ owó ẹ̀ o.
Ẹ tó bá ti wá ń gba salary yẹn, ká fi iṣẹ́ ríran pa. Jọ, kì í ṣe gbogbo iṣẹ́ ló yẹ kó máa rán Sarah. Ìyàwó mi, ìwọ náà dìde, dìde, ẹsẹ̀ méjèèjì ò lè fi rìn. Ìwọ náà dìde, àwọn nǹkan mìíràn tó yẹ kó lè ṣe fúnra rẹ̀. Kò ṣe pé Sarah ló yẹ kó máa rán ní gbogbo ẹ̀.
Mo ti gbọ́, má bínú, má bínú.
Mo ti gbọ́.
Sarah!
Ó gbọ́dọ̀ pé Sarah mọ̀. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Tó bá tí wọ́n bá tó bẹ́ẹ̀ Sarah, jáde síta tí màá lù ẹ́ padà síbi tó ti bọ̀. Jẹun ẹ̀tọ́ kó lè farabalẹ̀ ẹnu bẹ́ẹ̀. Tí ó bá ti lè ṣe kó fi sílẹ̀.
Èmi máa tún lọ máa fọṣọ fún ara mi ni, mo gbọ́, má bínú.
Sarah, Sarah, kúkú ní kó wá jókòó tiẹ̀ kó gbẹ́sẹ̀ dání.
Má bínú.
Mi ò ríru eléyìí o.
Please, o gbọ́dọ̀ pe Sarah títí di alẹ́ àbọ̀là. O gbọ́ nǹkan tí mo sọ.
Sarah! Sarah!
Kí ló tún ṣe? Mo ní kí ló tún ṣe?
Ayé ọmọ ayé.
Fíìmù ni o.
O tún pe Sarah.
Ẹ má ṣe wẹ́dọ̀nú mi.
Sarah!
No.
Orí yeye ni mo gùn o, tàṣẹ ló pọ̀ nú wọn.
Again, kó túbọ̀ ta. O fẹ́ sọ wípé kó wá jókòó, kó jókòó lé lórí.
Ayé ọmọ ayé. Ẹ má ṣe wẹ́dọ̀nú mi o.
Sarah! Sarah!
Orí yeye ni mo gùn o, tàṣẹ ló pọ̀ nú wọn. Ẹgbẹ̀rin.
Olúwa má dà ayẹyẹ àwọn afá. Mọ́mi, ẹ má bínú ọjẹ́.
Látìgbà tí mo ti ń kanlẹ̀kùn, àló lè yí padà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú ìyá wa, ẹ kọ́kọ́ wọlé kí n tó tilẹ̀kùn iná.
Ó tì ó lè tì mí mọ́ta. Nígbà òṣìṣọ́ kò tún tì mí mọ́ta.
Ẹ gbé wá. Ẹ má bínú ìyá wa. Ṣé kìí ṣe pé ẹ fẹ́ lò tó bí oṣù kan kẹ́ torí bẹ́ẹ̀ ṣe dẹrù ẹrù yìí ti pọ̀ jù.
Ẹjọ́ kí ni ẹjọ́ kí ló kún ẹ lórí pé mo dẹrù wálé ọmọ mi? Ṣé ilé àwọn ẹbí ẹ mo dẹrù wá ni?
Ẹ má bínú mọ́, ó ti ẹ má bínú.
Àbírú question wèrè wo ló ń bí mi?
Èmi rò pé báàgì ẹyọ kan náà lẹ́ẹ̀kan mọ́ ń fà lọ tẹ́sí ló bí ọjọ́ kan àbí tẹ́sí padà.
Ẹjọ́ kí ni tiẹ̀?
Ẹ ìfẹ́ wàhálà fún yín ni.
Wàhálà kí ló bá ẹ?
Ẹ má bínú.
Lẹ́rù nìṣó nulẹ̀.
Ẹ má bínú.
Torí mi ìmọ̀ ṣòro tó bá ẹ, mi ìmọ̀ tiẹ̀ ń sìn lórí pé mo dẹrù wálé ọmọ mi.
Sorry. Really, baba, you like it?
Mo like ilé tó yà yìí jù.
Okay, lóde. I'm fine now. No.
Ẹ báwo ló ṣe máa ń fáìn jù mí lọ?
Tani ẹ?
Ẹ kú àmójúbà.
Àbùdá, níbo ló ti rẹ́rù?
Ẹ kú àmójúbà àwọn àlejò, àwọn ìyá mi alágogo lékúlékún abẹ̀yìn àrò kílémọ̀kílémọ̀.
Àlejò. It's
Ẹjọ́ kí ló dé? Kí ló dé tí question tó pọ̀ tó yìí?
mama. Ẹ káàbọ̀.
Wèrè yìí náà mò ń bọ̀, ó sọ fún mi wípé mo ti ń bọ̀ pẹ̀lẹ́rù. Ẹ olóò tún wọnú ilé ẹ tún béèrè pé mo ló ti rẹ́rù. Èmi tó yẹ kẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ nìyí, èmi mo lẹ́rù.
Ẹ má bínú.
Ọ̀gá mi, ṣé kí n gbẹ́rù wọlé ni àbí kí n páàkì ẹ̀ áùtù padà?
Gbé sórí kò gbèrú. Ah ah. Ah ah.
Gbèsè ó jẹ́ gbèsè tán láyé ẹ̀.
Ẹ má bínú.
Bọ́ńtàjọ́.
O gbọ́, o fẹ́ kí èmi náà sọ fún ẹ.
Mo rò pé kí n gbé wọlé ni.
No, gbé wọ toilet. Tí bá kó fọ̀tí fún ẹ, jùbọ́ títa jàre. Ọ̀ tó ṣe é ṣe, kò yé mi gan.
Bó lẹ ti rí wọn gan. Ẹ bó ṣe ṣe orí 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 dọ̀ọ́dọ̀.
Mami ẹ sọ fún wa pé ń bọ̀.
Báwo ni màá ṣe sọ pé mò ń bọ̀? Torí èmi mẹ̀tọ́ mi. Tẹ́yìn ò bá mẹ̀tọ́, mo mọ̀tọ́ mi, mo mojúṣe mi láti ṣe ni. Òun lẹ ṣe rí mi. Àà, báwo ni ọmọ mi ṣe máa bímọ tí mi ní wá síbẹ̀ kí n wá tọ́jú ọmọ? Ojúṣe mi ni láti ṣe.
But mọ́mì, mi ò tíì bímọ.
Ẹ kò ṣe nǹkan kan. Bọ́mọ ì tí ì wáyé, ṣé bóyún ti wà nú? Ẹ̀hẹ́n, mo gbọ́dọ̀ máa mọ́nítọ̀ jíjẹ múmu, bálàáfíà ṣe tó yín gbogbo ẹ̀ ni mo gbọ́dọ̀ máa mọ́nítọ̀. Ìyẹn ni mo fẹ́ ṣe báyìí. Ẹ jọ,
Mọ́mì, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu?
ẹ di ẹ̀mí ńkọ́?
Mami ẹ tiẹ̀ béèrè àlàáfíà tí àwa wọ́n ti ń dá yín lóhùn. Àti ẹ tiẹ̀ kọ́kọ́ béèrè àlàáfíà tèmi àbí ti ìyàwó yín.
Kò tí ẹ̀ ní ìdí pé mò ń béèrè àlàáfíà. Ohun tí mo rí, mo ti rí àlàáfíà lára rẹ̀. Mo rí pé nǹkan kò ṣe ẹ́, o ò ní dààmú kankan, kò sí ohun tó ń rò, gbogbo ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Àwọn ẹdìyẹ mi dà ni mo béèrè.
Ìyàwó yín wá kọ́ ẹ béèrè àlàáfíà tán.
Oh God, àwọn ẹdìyẹ mi dà.
Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu?
Alẹ́ dìyẹ mi dà.
Ó wà òkè, kò sí kan tó ṣe. Ṣé mo sọ wípé mo pa jẹ ni?
Àwọn ẹdìyẹ mi dà.
Wọ́n wà, ẹ ṣáà ń gbọ́ tó ń pariwo, wọ́n wà òkè, kò sí kan tó ṣe wọ́n.
Èmi náà ti rí pé nǹkan kan ò ṣe wọ́n. Àwọn dà.
Ah,
Kò burú. Bẹ́ẹ̀ bá dá mi lóhùn, mo mọ ibi tó wà.
Nǹkan bẹ́ẹ̀ nínú ayé. Àwọn adìyẹ àwé ayé náà.
kò sí kankan.
Àwọn adìyẹ mi o.
Ọmọ o, ẹgbẹ́ dàgbà o, ọmọ tàbí ò dàgbà ó ṣe fọwọ́.
Àbúrò, wo ọ̀rọ̀ mọ́mí ò yé mi o.
Ẹ̀ta ń tagbá. Ẹ̀ta ń tagbá.
Bí ìjà bí ìjà bí ìjà ló ń gbé wá. Èmi ò ní pé kó má wá sílé náà. Kó bá wá sílé náà ó wà òkè, but kó má máa báyàwó mi jà ní problem mi. Ìyẹn gan ni ìṣòro tèmi ń sìn. Ó máa bá wọn sọ̀rọ̀ torí mi ò like it at all. Dẹ̀mọ̀ èèyàn gbọ́dọ̀ máa try láti máa ṣe diplomacy láàárín màmá àti ìyàwó tọ̀dọ̀ mi. Tó bá fẹ́ wá kó wá, ìwọ ni kó máa báyàwó mi jà, kó máa báyàwó mi ní issue. Ó bá mi bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀. Ṣe. All right.
Ẹ káàárọ̀ sà.
Ti kí mi tẹ́lẹ̀, mo ti dá ẹ lóhùn, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ fi ẹ̀kan náà rí yín tẹ́lẹ̀ ni, má bínú.
Ṣé kò sí?
Kó mọ̀ bá sí náà ni. Torí àwọn mọ̀dámú ẹ̀kú àlejò. Èmi wá fẹ́ mú nǹkan kan wáyé pé bí àbà. Sẹ́mi pé bí àwọn mọ̀mọ́ ṣe wà ráǹdì, ó yẹ ká tẹ wọn sí fàájì rẹpẹtẹ ká ṣe wọ́n lálejò. Èmi wá ń wo bí pé àwọn adìẹ wa bóyá ká fẹ́ kan pa gbogbo ẹ̀. Tá bá pa gbogbo ẹ̀, ká róòsì ẹ̀ láta, ká kàtà sí i, ká kó gbogbo àlùbọ́sà edé sínú rẹ̀, káwọn ọmọ mi mọ̀ fi ṣe, ká mọ̀ fi ká pa gbogbo ẹ̀.
Mélòó gbogbo ẹ̀?
Ó pọ̀, OPP ó pọ̀ pa.
Mélòó?
Ó pọ̀ gan.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Mo ní mélòó gbogbo ẹ̀ ní ó pọ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Ká pa mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni sà. Mọ̀ pé ìyá dáadáa ni ìyá wa, ká fi ṣe wọ́n lálejò.
Ká pa mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni.
Àbá tó dẹ̀ mú ẹ̀ náà dẹ̀ dà o. Ah, ó dàgan dàgan dàgan, mo láìkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bó mọ tó ṣe máa ń pàdé ẹ?
Gan-an, adìẹ ló pa bá mi lóko wa, wọ́n ṣiṣẹ́ ń Fọláwíyọ́ ni adìẹ náà máa ti ń bẹ́ péw péw orí adìẹ gángan.
Ìwọ náà mọ̀ sọ ṣe ń pé ó pé tó ṣe ń pẹ́ ẹ̀rọ tó ṣe ń yọ gbogbo kinní ẹ̀.
Péw adìẹ bẹ́ẹ̀ ni. Ìfun màá yọ gbogbo ẹ̀ dànù fresh.
Ah, ó dàbẹ̀ ó dàbẹ̀. Ìwọ náà ló máa pa mẹ́tẹ̀ẹ̀ta.
Màá pa,
Ọ̀pọ̀ wàá bá wa yọ gbogbo ẹ̀, wàá yọ ti fún gbogbo ẹ̀, wàá kọ́ ata sí dáadáa.
màá yọ ti fún tẹ̀dọ̀
Mo mọ̀ pé ẹnu tiẹ̀ náà ló ń try láti protect, but good.
àánú mi inú lẹ̀ yín tún kọ àtà sínú àti àlùbọ́sà.
So tó bá ti wá ṣe gbogbo ẹ̀, ìwọ máa gbà gbé wọlé torí ẹnu ẹ̀ ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Ẹ mọ̀ ṣe ìyọnu, ẹ mọ̀ jẹ́ apamọ́ ńgbà náà.
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ apá.
Ẹ wò.
Jẹ́ ká pa náà.
Ẹ wò, nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ kọ́ ni mo yàbá bí eléyìí ní ọ̀gá sẹ́ẹ̀rì ọ̀gá mi, ẹ ṣe mí fẹ́fọ̀ kan, ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ gbòṣìṣẹ́ kan sí kó mọ sọ́pọ́ọ̀tì mi.
Ah.
Àpọ́nlé ní fọ́ọ̀mù àwọn èèyàn kan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin. Bẹ́ẹ̀ sì ṣe ń wò mí, ó dàbí pé wọ́n ní mo ti ń ṣe wàhálà jù gbà tí wọ́n gbé pp mi jáde báyìí, wọ́n láyé mi ti fẹ́ tà ní fúnṣẹ́. Ìdí inú tí mo ṣe wò pé ká gbòṣìṣẹ́ kan sísà.
So iṣẹ́ yẹn ti pọ̀jù fún ẹ.
Bẹ́ẹ̀ ni, adìẹ sí èrè gan, wọ́n mọ̀ sùkì sósósó àtìgbà tẹ́tí ẹ̀ tí wọ́n á ní ká kó wọn pọ̀ jọ sójú kan tá a ti so àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ báyìí, wọ́n bí wọ́n ṣe ń su omi ni wọ́n mọ̀ su gbogbo ẹ̀ káàkiri.
Ok, ó yé mi, ó yé mi. So kí n gba ọmọ ọ̀dọ̀ fún ẹ.
Kó wọn mọ̀ tẹ́kì ibẹ̀rún,
Á dẹ̀ máa assist ìwọ náà.
kó mọ̀ assist mi, kó mọ̀ ṣe ilé kó mọ̀ ṣe ibi ọ̀dọ̀ àwọn adìẹ.
Okay, that's good.
Ẹ free èmi. Yes sir.
Okay. Ah, kí ni màá ṣe náà o? Ok, yẹn náà dà. Èló ni salary ẹ̀ náà?
Salary mi 33,000.
33,000.
Bẹ́ẹ̀ ni.
Tàbá wá pín sí méjì, èló ló máa jẹ́ tọ̀dọ̀ yẹn?
Ó jẹ́ bíi 16 16 5.
So 16,500 á jẹ́ tiẹ̀, 16,500 á jẹ́ ti ẹnì kejì tí mo fẹ́ gbà yẹn.
Kò lè ṣeé ṣe nígbà tó rí ò burú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ mú wa bí èmi tí mò ń gba 33 gan mo mọ́lẹ́jì ni.
No, manage náà, wọ́n ló ní ìdèyàn náà, owó mo fẹ́ fi san, owó ẹ̀ náà ni màá fi san.
Ẹ má jà ṣe báwọn.
Ọ̀nà ò jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ó ti wá kí. Màá bá èmi fúnra mi máa wáyàn tó máa bá ẹ máa pín salary ẹ̀, ó ti pọ̀ jù fún ẹ náà.
Ẹ bóyá kó mọ̀ dá ṣe, ẹ kó gbogbo 33 fún mo fẹ́ fi sẹ́lẹ̀.
Mo fẹ́ fi ṣẹlẹ̀, mo máa fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kí ni déètì ẹ̀ ní?
27.
27, good.
Bẹ́ẹ̀ ni.
So fúnra ẹ ló máa kọ lẹ́tà tó ṣe mọ́.
Pé mi ń ṣiṣẹ́ mọ́.
Wàá kọ ní ọ̀la, wàá dẹ̀ wàá fẹ́ mi. Kò sí tó bá dẹ̀ ṣe, wàá dẹ̀ máa bá tiẹ̀ lọ.
Kò sí tí fi ṣèyàn.
Good.
Kẹ̀kàn bá ń kówó mi ti owó oṣù. Ẹ ikú jẹ̀yàn náà lówó tẹ́lẹ̀, ẹ bá ń kówó oṣù eléyìí.
O tí ì ṣiṣẹ́ parí.
Lọ́jọ́ mẹ́ta lẹ̀ lè yá fi.
Àṣé mi kì í ṣiṣẹ́ ẹ̀ fọ́jọ́ mẹ́ta yẹn? Èmi kì í ṣe.
Màá mọ bá sẹ́ mi lọ.
Ló má bàṣẹ lọ.
Ẹ má bínú sá ọ̀gá.
Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òfò. So kí wọ́n fi ṣẹ́lẹ̀ yẹn ló pè mí torí mi ò lówó tèmi fẹ́ fún ẹ.
Ọ̀gá ẹ jọ̀ọ́. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọ kan iPhone 13 Pro ó ní
O fẹ́ ra iPhone 13 Pro.
fún
How many years ló máa fi dájọ́ 33,000?
un mọ̀ dáa náà ní díẹ̀ díẹ̀ ni. Ibẹ̀ ni sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé sà.
Wọn náà má máa gbèrú ọwọ́ bẹ́ẹ̀ wá.
Ẹ bá sì mọ̀ pé tètè ń lò ẹ ló mọ́. Nígbà tí wọ́n ń fi inú ilé kí n fẹ́ kan fún un lórí lélẹ́yìn.
Fóònù tèmi fẹ́ fún obìnrin. Obìnrin bá tiẹ̀ jẹ́ gan ṣá.
Ẹ má bínú sà.
Orí ta ẹ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
So wàá ṣiṣẹ́ di 30. Ṣé ṣe wáyé lómi ilé àbò fẹ́ bá iṣẹ́ lọ?
Bẹ́ẹ̀. Ẹ mọ̀ wẹ̀ lómi, màá mọ̀ ṣiṣẹ́ mi lọ. Ṣùgbọ́n wàhálà àwọn adìẹ ń pọ̀. Olórí burúkú ni wọ́n, wọn mọ àsìkò kan lè yẹn sùn. Wọ́n mọ̀ sùn kí ni mo ṣe ní ká ronú jinlẹ̀ ká pa wọ́n tẹ́lẹ̀.
Ọmọkùnrin yóò sì wá wọlé sùn náà. Tó sọ fún mi pé òun kí n máa lọ òun bọ̀ nsìn.
Baby.
Yes, love.
Bó sọ fún mi pé kí n lọ sùn pé o máa join me in the next 15 minutes ni.
Mo má bínú. Ṣé iṣẹ́ tí mo ṣe ó wà very important. Okay, tí n bá dẹ̀ ṣe lálẹ́, ó máa wọ̀ mí lọ́rùn lọ́la bí ṣe ní so mi ò ní pẹ́ ṣe tán, màá join ẹ lókè. Ṣùgbọ́n.
Okay. I'm sitting and wait for you.
Babe, stop on. Just for me 10 minutes.
I am.
10 minutes. I will promise my time 10 minutes.
Yeah, I'm waiting. Baby.
Yes, love.
Ó dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ. Ọ̀rọ̀ mọ́mì ni.
Wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ mi.
Yes.
Ṣé kò sí?
I was like, mo ń rò wípé bí mọ́mì wọ́n ṣe wá sọ́dọ̀ wa,
Okay.
tó ní àwọn fẹ́ bá wa tọ́mọ or something. Èmi rò wípé ṣé kò wà tó early jù, because kò ṣe pé bóyá mo weak or bóyá mo sick tí mi ò lè ṣe anything, then looking at mommy doing things that I can easily do, kí mommy máa wá, kó máa ṣe, pé ṣé kò ní jẹ́ stress fún wọn. That's what I'm thinking.
Babe, ọmọ, ìwọ lè máa ronú táwọn ṣe ronú.
Yes, dear.
Ìwọ lè feel pé o need help mom. But àwọn mọ̀ pé tí obìnrin bá lóyún, kò sí ní, o máa need help. One or two things máa wà tó yẹ pé ò ní lè dáṣe tó yẹ pé o máa need èèyàn, and I think that's why she's here. Kọ́lọ́un fọ́run kẹ́ mọ́ mi ẹ̀. Tó bá jáwọn náà lọ wá síbí báyìí, mi ò ṣáà lè sọ fún wọn pé kó máa lọ.
Oh, no, kò ṣe pé bóyá mò ń sọ pé bóyá mọ́mì wọn ní mi lára or kọ́ máa lọ, but àgbàlagbà ni wọ́n. Wípé ó máa wà too stressful fún wọn. That's what I'm saying. By doing so not too many things, helping me out.
Rẹ́mílẹ́kùn, Rẹ́mílẹ́kùn, Rẹ́mílẹ́kùn. Ṣòro ìkọ́ tó bá wà nínú ẹ̀gbọ́n wọn ni kò sọ. Because you're just beating round the bush. Ṣé wọ́n ní ẹ lára ni?
No, ní mi lára kẹ̀. No, ní mi lára. But èmi kàn wí pé ó máa wà stressful fún wọn ni, that's all. But tó bá take it as anything, it's fine.
It's okay. Rẹ́mílẹ́kùn, it's okay. Ó ṣe.
Okay.
Èmi ò take it as anything. So it's fine.
Yeah.
Jẹ́ ìparí ẹ̀kọ́ tí mo ṣe máa join ẹ lókè.
Okay, thank you.
So lè lọ sí.
Let me wait for you, jẹ́ ká jọ lọ.
Okay, then wait.
Yes, I'll wait. Rẹ̀mílẹ́kún, ọmọ lọ́rọ̀ lọ́rọ̀, ọmọ lájélájé, fàjé ṣe gbogbo ara. Kòríkòsùn ìmùlẹ̀ odò afaraṣeṣẹ́ṣẹ́ fún. Ó ti fi ọ̀gẹ̀dẹ̀ òmìmì fàjé lónìí o, ajé ti wọlé ẹ wá. Ó ti fi ẹyin òróró fàjé lónìí o, ajé ti fi ilé ẹ ṣe bùgbé. Kó o máa bájé sùn. Mo ní kí n bẹ̀ pé kó má bínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí.
Yeah, it's okay now. It's not okay now. It's a jẹ́ ká sùn.
Thank you.
A ní kẹ́ jẹ ẹ wò ó ṣàfẹ́ jẹ́ lẹ̀ ni ó dà ó yẹ máa jẹ́ lọ́wọ́ mi. Kúkú kúkú ẹ jẹ́ lọ́wọ́ mi ó dẹ̀ gbà ó yá.
Ẹ ra mu. Ẹ wo ya wa.
Ẹ ṣe bí mò ń kí yín ní ìsìn tí mo kọjá lọ, ẹ̀sìn ṣe bí pẹ́ rí mi.
Èmi ò rí ẹ. Kí n tèmi.
Ẹ wò ó, èyí wí bẹ́ẹ̀ kò kú bẹ́ẹ̀ o. Èyí ò sì lè ti torí pé èèyàn rò tọrọ èèyàn fẹ́ sọ kéèyàn mọ́ sọ o. Ẹ gbogbo ilé tẹ́ ẹ ṣe ìdójútì gidi ni. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ mọ̀dám wọ́n fẹ́ mi bọ́dí ìtì, wọ́n fún mi bọ́dí ìtì pé kí n lọ ṣe wèrè, kí n lọ kọ́ àgbà, kí n lọ kádìí ẹ̀ dànù, kí n lọ ṣe, kí n lọ mọ̀. Ṣé ìhun ṣé kí wọ́n á jojú yín ni? Ẹ̀yin náà wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí nísìn, tálejò bá ń tẹ̀ láwọn ọ̀gá bọ̀ tí wọ́n bá wọnú kọ́mpáàdì, ṣé ó bójú mu tí wọ́n gún ó bá yín bì? Àwọn oríṣiríṣi sì ń bẹ́ẹ̀ lù ní ìsinsìnyí, gbogbo èèyàn kọ́ fà tí wọ́n kọ́ fà mú. Ṣé ẹ̀dùn náà ẹ dákun, ṣé yọ̀rọ̀ òrìn mẹ́yìn náà làbẹ́ ṣe ń jókòó ta díẹ̀? Ẹ wo inú ilé bàtìbàtì báyìí kí wọ́n aká díẹ̀ bẹ́ẹ̀ láìsí lóko.
Ṣé sórí ìwọ àti wèrè tó ń rán ẹ ń ṣẹ́ tíwọ náà wá ń sinwi tó wá gbé sọ fún mi? Èmi ò yìí tí bọ́n ṣe wà ń bìbà yìí kò tẹ́ mi lọ́rùn, mo gbá kámú ni, ṣùgbọ́n nísìnyí máa wá kó wọn wọnú ilé, wọ́n sì ń bọ̀ nú ilé bẹ́ẹ̀ ni.
Inú èyí ṣe bí ọ̀gọ́ wọ́n ti ẹ̀sùn wọ́n ti sọ, wọ́n sọ yìí pé kẹ́ ẹ mọ̀ kó wọn bí pé inú àgò, kẹ́ ẹ mọ̀ kó wọn sínú kéèjì kákan kéèjì fún wọn inú àgò yìí nìkan náà lẹ́kàn ní pé ẹ wo èmi ò lè gbà kẹ́ kó wọn nú bí o gbogbo ilé ìtẹ́ ṣe ìtras.
Kọ́ máa kan kéèjì kankan inú ilé yẹn náà, kéèjì ni màá kó wọn wọbẹ̀, kò sí wàhálà.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ kó wọn wọnú ilé. Ṣé wọn alájúlẹ̀ ìjọ kí wàá ní sẹ́mi inú ilé nígbà bá káàdì ẹ̀ wọnú ilé tí inú ilé tí AC tí gbogbo ẹ̀ ń bẹ pẹ̀lú yọ̀rọ̀.
Bá kó wọbẹ̀ tán bá bí ìyá aláya ìwọ àti ìyá ẹni tó nínú ẹ̀ ń ṣẹ́ sí mi, kẹ́ kó wọn dà síta.
Ìyàwó ọmọ yín
Ìyàwó ọmọ ẹ wò kó sì lọ
ó ti yé mi.
sórí àtiwọ́ àtọ̀gẹ́ ẹ̀ tó rán ẹ ń ṣẹ́, orí yín dàrú. Èwo ni ìran ẹ̀ gbérú tẹ́ gbé kalẹ̀ yìí, tọmọ tèmi gbé kalẹ̀, ìran yín wò ló gbérú ẹ̀ kalẹ̀?
Ìyàwó ọmọ yín.
Mo béèrè àlàyé lọ́wọ́ ẹ̀. Ṣé mo ní o bá ń là? Ìwọ ló pè, ìwọ ló bá mi fún ní ọmọ mi ni.
Ẹ má bínú.
Ẹ kó sì lọ.
Mo ti lè rí gentamicin,
Kúrú
gentamicin,
kúrú.
poison yẹ kí n poison àwọn adìẹ yìí. No problem, mo palu fún yín.
Wá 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 wá, mo ti bí ẹ rí ọlọ́mọ pàkátà nìyẹn.
Bẹ́ẹ̀ni, yes ma, aya wèrè gan lè wa.
Ọmọ pàkátà nìyẹn. Èmi náà rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Mo rí pẹ́ ń sinmi.
Gan.
Mo rí pọ́rọ̀ tí ó kàn yín lọ́wọ́ tí ó kàn yín lẹ́sẹ̀ lẹ́ máa ń yọnu sí. Ó yá bẹ̀rẹ̀ kó pípẹ́ wọn. Bẹ̀rẹ̀ kó fífi lórí ẹ̀ kó fi kó.
Ẹni pé
Etí ò dùn ẹ́ o.
mọ́ mi
Tí n bá fi tún sọ, tí n bá tún sọ, màá ní kó kọjá sínú ṣáláńgá. Fìlà orí ẹ̀.
fìlà Aláàfin.
Èmi ò béèrè fìlà Aláàfin lọ́wọ́ ẹ̀.
Òun rẹ̀.
Fìlà Aláàfin tiẹ̀ ni. Ó yá fi kó gbẹ̀yìn. Tó bá dìde, tó bá lọ, tó bá lọ, ó yá fi kó. Ẹ ó tiẹ̀ dáa, mo láìka.
Dúró bẹ́ẹ̀, ikú ni ẹnu àbárùn, igi fojú diná, igi dẹrú, ìràwé fojú dòdò, ó gbọ́dọ̀ sàn, ọ̀gbẹ̀rí fojú di gbòòrò, ó dẹrù ẹbọra. Ikú rẹ́mi kété mo dọ́ máa jẹ́ pé ayé, ikú rẹ́mi kété mo dọ́ máa jẹ́ pé ayé, ikú màmá rẹ́mi kété mo máa dọ́ máa jẹ́ pé ayé. Ibi padà sórí oníbi, àṣàsí padà sórí alásàsí, ó dorí ọ̀tá, ó dorí aṣebi, ó tún wá dorí elénìní. Ẹyẹ ń bẹ́yẹ ṣeré, ẹyẹ ń tu ìyẹ́ ẹyẹ.
Ìyá abẹ́ sunkún àbíbá. Ìyá abẹ́ sunkún. Ìyá jọ́sọ̀ mi lẹ̀.
Adé ìfẹ́, ìfẹ́ wúrà. Báyìí ni eré ìfẹ́ wa ṣe bẹ̀rẹ̀. Kò tó oṣù kan tí oyún fi dúró sí mi lára.
Congratulations.
Congratulations, Mrs. Kimberly.
Mo dáràn.
Èṣù ló kọ ẹ wípé kó o lo oògùn tó máa ṣẹ́ oyún inú ẹ̀ dànù.
Ṣé irú àsìkò yìí ló wà yẹ kó jẹ́?
Wọ́n ní ọ̀tá odidi ọmọ lẹ́kọ̀ọ́. Bó ló ṣe jẹ́?
Ìyàwó ta ni Kimberly? Ta ló lọ́mọ ọwọ́ ẹ̀?
Ìyàwó ilé mi ni Kimberly.
Ṣé wo ló lọ́mọ ni?
Ma, ayé yín ò dá fún kan tẹ̀sán.
Ayé ìyá ẹ̀ ò ní dá lábúlé.
Lórí ọmọ tí mo bí. Ẹ kí wàá ní tí mo gbélé. Ẹ bá gbà mí kẹ gbà mí.
Ayé máa dídàkudà o. Ọmọ ṣe á di tá a sọdá díẹ̀ tá a wá ń tà á kí.
Ẹṣin kò tiẹ̀ lórí eré sísá.
Àrà rere tó máa ń dá yẹn ò fàyè mi dá. Àrà rere tó máa ń dá yẹn ò fàyè mi dá.
A lè tó lóun lẹ́bi.
Kó bá mi gbé ọmọ mi sílẹ̀, kó dẹ̀ kó gbogbo àǹgárá ẹ̀ kó wábi tó bá máa gbà lọ gbà lọ.
Níbo? Ẹjọ́ tí wèrè ọ̀pẹ ni tó wò.
Tí ọlọ́dẹ tó ní àdá ò bá ṣe sùúrù kò ní fara rí lọ.
Ọmọ ọmọ mi lélẹ́yìí, ṣé kí wọ́n á fọmọ ọmọ mi lẹ̀ fún kó máa gbé lọ ni?
Lálẹ́ odò ìlúmọ́ lókè tilẹ̀ kó gbàyé o. Èèyàn mi ò jáyé oúnjẹ oríṣà lálẹ́ odò. Nínà ọmọ lọ́rọ̀ ìlúmọ́ lókè tilẹ̀ kó gbàyé o.
MSP on the mix, baby.
Omi tura, omi tura, ṣe bómi kò gbọdọ̀ tán lẹ́yìn ẹja. Ká má fura, ká má fura, ó lè lọ bí pánsá àti ajá. Ṣèbámọ̀ ènìyàn wọ́n sáré asán o. Àmọ́ ayé kò ṣídìí, ayé kò gbé bọ́dí. Àní kí lẹ fẹ́ ìyá wa o. Ìlúmọ́ lókè tilẹ̀ kó gbàyé. Ṣé kú pani, ṣé òbí ni?